Burúkú báyìí sí tí mo pè tí fóònù ẹ̀ ríǹgì tí ò gbé, tó máa fẹ́ gbowó iṣẹ́ fóònù wọn máa lọ. Tó bá di pé à ń pè nǹkan àṣìṣe ìgbà yẹn nọ́mbà ò ní lọ mọ́, wọ́n máa gbé nọ́mbà fún wọn, máa gbé fóònù fún bíyè báyìí.
Yeah. Kò fowó rọra. Kò fowó.
Yes, sir.
Yeah, ó dàbẹ́ ní kò ní call. You have a call.
Okay. Hello?
Ẹ lọ, ẹ káàárọ̀, Ayọ̀bámi ló ń sọ̀rọ̀.
Ẹ̀hẹ́, kí ni mo jẹ kọ́ yìí o?
Kò síbi tí báwo ṣé ti gbàgbé, ẹ ti gbàgbé pé ẹ níṣẹ́ pẹ̀lú mi lénìí ni, àbẹ́ ìwò dáárì yìí ni.
Ṣé o wà òkè rárá báyìí? Mi rò bó wà òkè. Gbà tẹ́lẹ̀ sanwó sí àkáǹtì mi, nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe ṣe ti ṣe. No, just tell me, ṣé ti follow order mi?
Nǹkan tẹ́ ní kí n ṣe ibi tí báwo, nǹkan tẹ́ nǹkan gbọ́ngàn tẹ́ ń sọ yẹn ò yé mi.
O ò lè rántí, báwo ló ṣe máa rántí? Mi sọ fún yín pé ọmọ lunatic patient tẹ́ sọ pé a jọ máa ṣiṣẹ́ lórí set yẹn àbí lè jọ ṣiṣẹ́. Èmi àti àsí ní class rárá, igi mọ́ jìnnà sórí. So ẹ kàn pé kó kàn dáwọ́ yín padà, that's all. Ọmọ tí ò lè pè mí láǹtí yẹn, a máa lọ opportunity ẹ lórí set, a máa pè mí anyhow.
Ẹ wo, ẹ bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ jàre, gbogbo ẹ wo wèrè náà tẹ́ ń pa náà sí ₦5,000 different lówó fi ju tiẹ̀ lọ. Mi ò lè lé kẹ́ wá ṣiṣẹ́ ni mo sọ fún ẹ. Wo, ẹ má yẹ kí inú bí mi o, mi ò pẹ́ bínú o.
Okay, ó dà pé marketer ti wà fún iṣẹ́ yẹn, ó sì máa lù gbàǹjo ni. Tó bá mọ̀ kò sì need láti lò mí, you call me back and you answer to return your money back to you. And if you guys never ti lè ṣe nǹkan tí mo fẹ́, I think mo máa quit iṣẹ́ yẹn. Ṣé ẹ jẹ́ mọ̀ pé tí máa quit iṣẹ́ yẹn ló máa affect. Tẹ́ bá lose òun, kò sẹ́ni tó fẹ́ mọ̀, but tẹ́ bá lose èmi, wàhálà ní fún iṣẹ́ yín. Ṣé mo ní marketer tó ń fowó pè mí ṣá? Ó dá mi lójú gidi gan ni. Tẹ́ bá dọ́dọ̀ marketer bíi 50, wọ́n sì máa béèrè fún mi ni. If you cannot do that, just stop calling me, okay? I won't come for that job.
Ògbóni yóò mọ kankan. Màá jẹ́wọ́ pọ̀, màá wó rírì mi wà tí máa fún ẹ ní 2 hours tó o bá dé bí, màá torí ẹ pé léṣe yìí, màá bá tiẹ̀ jẹ́ wọ̀n ní gbúrò ẹ wọ́n ti ṣe tíátà yìí, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ọ̀gá mi ní àwọn ọ̀rọ̀ wọ́n yín látòrọ̀ pé kí n gbowó oúnjẹ wá.
Tó gbádùn ṣá, kí ìwọ gan ní gangan náà kò ní dààmú ìgbà náà òye tẹ̀ǹtàn. Tó gbádùn ṣá, mò ń gbé artist tó fẹ́ bá mi ṣe é sìn kò tí ì débi báyìí, inú orí gbogbo tẹ wá tàn, ta ló sì mọ̀ bí ẹ ṣe máa tàn.
Ọ̀gá mi ló rán mi sí yín.
Àti àtọ̀gbẹ́ kò ní dáa fún ó dàgbé iṣẹ́ yóò yẹ yín ṣá, ṣẹ́ wọ́ wèrè ni. Kó ibùkún kó wájú mi jàre, iṣẹ́ orí owó owó oúnjẹ kan ẹ̀ ṣọ́ gbowó mọ́tò, ó dàgbé ìyá wèrè ṣá. Àwọn ilé ibùkún olúmi omi ọ̀hún, ah, oh God.
Kò fowó rọlá. Ah, come back. Now look, kí ni problem ẹ pẹ̀lú àwọn tí o bá sọ̀rọ̀ yìí? Kí ni ó lè fa ìfanfà láàárín tí ó yẹ kó le tó báyẹn?
Daddy, ẹ má dá mi lóhùn jàre. Ṣé láwọn lunatic patient tó pè mí, wọ́n kàn fún mi ní problem ni. Now, eléyìí àtọwọ́ tá a jọ fẹ́ ṣiṣẹ́ lórí set. Mo dẹ̀ ní ọmọ yẹn, mo ní mi ò fẹ́ kó bá mi ṣiṣẹ́. Mo ní kò ní respect, kò lè pè mí náà tí. Ó máa lọ kó sí ní ìpàdé wà lórí set, á máa bá mi sọ̀rọ̀ anyhow. Mo dẹ̀ ní mi ò lè tolerate ẹ̀ pé kán pé wọ́n ti sanwó fún kó dáwọ́ wọn padà fún wọn. Then kó replace ẹ̀ because èmi ò lè replace èmi lọ́jà. Àwọn fúnra wọn dẹ̀ mọ̀ tí wọ́n bá rí mi, wọn ò lè yáṣẹ́ wọn.
Ah, ó mì pé ẹni tí wọ́n fẹ́ pí ẹ pẹ̀lú yẹn kò kí pè ẹ́ láǹtí.
Bẹ́ẹ̀ ni àwọn aṣíwájú tèmi náà, èmi náà kúnlẹ̀ fún wọn, ó yẹ kó respect mi. Lọ́wọ́dé aláta ni mò ń sọ, ṣé mi àti ẹ̀ one set ni? Ṣé bí àwọn fíìmù sà?
Ó dẹ̀ possible kí wọ́n ti sanwó iṣẹ́ fún irú ẹni yẹn o.
Wọ́n ti fún ní change tó ń gbà, wọ́n dẹ̀ ní kó dá padà fún wọn.
Wọ́n dẹ̀ ti sanwó iṣẹ́ ti tiẹ̀ náà sínú àkáǹtì ẹ̀.
Of course, wọ́n ti mọ̀ pé tó bá sọ mi ní wá sí location wọn.
Yeah, it's okay. All right. Kòfowórọlá, please, jókòó, have your seat.
Sir.
Jẹ́ kí n bá ẹ sọ ètò ń jẹ́
Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má torí pé àdókè téńté o, káfọ́ ní bọ́lá wa jẹ́. Yétúndé ò ní gbéraga, kágòtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́dọ̀. Ẹsẹ̀ wa jẹ́. Yétúndé ò ní gbéraga, kágòtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́dọ̀. Ẹsẹ̀ ẹsẹ̀ lè jọ fi ń gun àgbọ̀n ẹ̀yìn ara. Ẹja tí ó mọ wọn ara ẹ̀ nínú ìbò ló ń bọ́ sọ́wọ́ apẹja. Ìjímèrè ṣọ́ gígùn o, kó má bàa gúngẹ́ aláàdìní. Ilẹ̀ tútù kọ́ ni yọ ní gbígbẹ́ ń yọ ní. Dákun ní bọ̀lá wa jẹ́. Ṣọ́ṣe Ká má balẹ̀ já bọ́dọ̀.
Ilé bẹ́ẹ̀ ń pọ̀ báyìí àbí kí ló gbé ilé báyìí?
Bẹ́ẹ̀ni tí ní kọ́lọ̀ ńlá máa rí àwọn tó ló gbà lánàá ẹ lọ bí
Ọlọ́run á máa fi yá ẹ̀ yá ẹ̀. So ìwọ jẹ́ mi lọ́wọ́ òbí nípò lè máa sá kiri àbí tí mo ti wá ilé lẹ́yìn gbogbo àti ìrí àbí.
Aláyé ní sùúrù, onígbèsè tí ó bá ti gbẹ̀mí ọjọ́ mi ló máa gbà o.
Èmi agbára.
Aláyé ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Owó ìlàlẹ̀ mi là nígbà èmi.
Aláyé ní sùúrù, olórí burúkú làwọn eléyìí, eléyìí tẹ̀ ń sìn lówó yìí o. Tẹ bá fẹ́ sírú àwọn eléyìí lówó, ẹ máa lọ gbá mọ́tà kí wá sí lówó ní ayé eléyìí ti bàjẹ́ o. Mo ẹ̀ṣẹ̀ gbowó tèmi náà lọ́wọ́ ẹ̀.
Ògùn rẹ̀ máa wàá ṣe rí ọmọ ìyá mi.
Ẹ lù pa pátápátá ni o.
Ògùn rẹ̀ máa jẹ ìyá ẹ̀.
Ẹ
Ìyá ẹ̀ sọ̀rọ̀.
Aláyé ká mi mọ́ ni.
ọkẹ́ mọ́ bò.
Sọ̀rọ̀.
Ẹ dùn irọ́ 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 ẹ dúró.
Ilé ìyá. Ilé ìyá yìí. Àbọ̀jú ẹ̀jẹ̀ mi. Èmi lọ bẹ́ẹ̀ sí. Yàrá yàrá.
Ẹ ti pààyàn, ẹ ti pààyàn lọ pariwo wèrè.
Nígbà téèyàn pààyàn sí iwájú yín tẹ́lẹ̀ bùsọ̀ tẹ́ wá ń ba rojọ́.
O
Nígbà tẹ́ bùsọ̀ tó bá sá lọ ń kọ́ yín lẹ́ni gbèsè.
tó ṣe kú yẹn ni.
Make up. Wàá mọ̀ bọ̀ ẹ̀ wàá mọ̀ bọ̀ ẹ̀.
Bàbá, thank you, sir.
Ṣé o wù mí?
Rárá, mo wá kẹsẹ̀.
Ẹ wò, a máa tún mú nísìn, ṣe ti gbọ́? A máa tún kinní yẹn mú. Tó bá fẹ́ gba nísìn, tó bá ti gbà. Tó bá ti ṣubú, orí ṣubú yẹn wà òkè, try. Tó bá ti ṣubú, ẹ fún òun so. Ó ò lè sá lọ, ó ti pààyàn.
Ẹ rà mà. Ẹ rà mà.
Dẹ́ lóhùn, mo ti dé, ó yá.
Yes ma. Ẹ jọ̀ọ́ mà, ẹ máa ní sùúrù fún wa díẹ̀ ni.
No, ní sùúrù náà. Àyè wọn fọ ẹnu ni, ní ẹ ṣe wá ń bùtì báyìí. Rọra sọ̀rọ̀ yẹn ṣe, ah no, my God, mo ń gbọ́ ẹ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èèyàn kan wà on set, cu ẹnìkan ló dẹ́kun tá a fẹ́ yà báyìí.
Ẹ̀ ń ya èèyàn kan lọ́wọ́ kémi dúró. Jọ tá lẹ́ ń yà?
Gẹ́ẹ̀ kan ni.
Girl kan ni. Good. Ó dà pé ẹ̀ níṣẹ́ ṣe. Ẹ̀ ń ya girl kan nígbà tèmi dé. Ẹ̀ níṣẹ́ ṣe. Rambo, turn around.
Ẹ jọ̀ọ́ mà, effect kékeré kan la kàn fẹ́ ṣe sí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ serious. Kí ló pé?
Effect.
Effect. So ẹ lè ya effect yẹn lọ́jọ́ mi.
Bẹ́ẹ̀ ni mà.
Tí mo dé, ta ló wà important nínú èmi àti effect yín? Ah no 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 no. Ẹ mọṣẹ́ iṣẹ́ yìí ti fi yín lẹ̀. Let's go.
Ẹ jọ̀ọ́ nítorí Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Rambo, let's go. Let's come on.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ọ̀yá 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 o.
Go.
Ẹ jọ̀ọ́.
Silence o.
Sílẹ̀ lẹ̀ padà sà.
Kó sì sílẹ̀ lẹ̀.
No, jẹ́ kó tún ẹ gbá nísìn. Ẹ mú kinní yẹn. Kí ló ṣẹlẹ̀? Ṣé tí bá sọ̀rọ̀?
Ẹ mo bá a sọ̀rọ̀.
Kí ló wá sọ?
Ó sọ pé òun fẹ́ máa lọ. Mo ní pé kó tiẹ̀ ní sùúrù pé ká ya nǹkan tá à ń yàtọ̀ nítorí effect tó wà níbẹ̀.
Ẹ ṣe tí wàá gbọ́.
Kò gbọ́, ó lóun fẹ́ máa bínú lọ ní báyìí.
Continuity, monitor sùn.
Ok. Ẹ ní sùúrù, wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n kàn sáré lọ ṣọ́ọ̀bù yẹn, máa bẹ̀rẹ̀ iṣẹ́ yín padà nísìnyí.
What nonsense. Tẹ́ bá súnmọ́ mi, don't touch my car. Tẹ́ bá kí ni? What are you telling me? And tell you respect. Celebrity of my caliber.
Wọ́n á pè wọ́n, wá ní kán wá ṣiṣẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti gbowó tán. Tán bá dé location ẹ̀yìn ará fẹ́ni tí ò mọ̀ kẹwàá wò ní wọ́n.
Kí ni mo gbọ́ tí Yétúndé sọ yìí?
Wọ́n á dà wọ́n láàmú,
A máa pè ní.
wọ́n á ṣe ìgbéraga sí wọn.
Àní kí ló sọ? Ẹ sọ nǹkan tí Yétúndé sọ fún mi.
Ọ̀pọ̀ nínú wọn kì í ṣe báyìí o.
Ẹ kí ló wá wí? Kí ló wí?
Ó ti lọ.
Àmọ́ tí Yétúndé bá dá láàyò kò yé mi
Ẹ owó tá a sọ ń kọ́, owó tá a kó fún kọ́, owó tá a kó fún kọ́.
Ẹ wo màdámù ìfarabalẹ̀, mélòó mélòó owó tó ti gbé lọ gbé.
ní.
Ṣé ti ń yá ìkọ̀kọ́ ni?
Gbèsè!
Màá pè é.
Ẹni kò sà wọlé, ẹ tí wọlé lọ.
Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má torí pé àjọkẹ́tẹ̀ ń ṣe o, ká fún ní bọ̀lá wa jẹ́. Yétúndé ò ní gbéraga, kágòtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́dọ̀. Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè jọ fi ń gun àgbọ̀n ẹ̀.
Sister mi. Oh, sister mi. Mo ti ready, mo ti fẹ́ máa lọ.
All right, darling. Go take care, ṣùgbọ́n.
Sister mi, ẹ dáhùn. Ọkọ yín ti fún mi lówó but tọ̀dọ̀ yín.
Ọkọ mi fún ẹ lówó, èmi náà mo fún ẹ lówó yẹn náà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láyé yín méjèèjì náà.
Kí ló máa ń ṣe tó pé títí ojú múá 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 lọ? Ṣé máa ń fi pé torí ẹ máa ń fún ẹ lówó all the time, èmi náà máa wà òkè. Ó dà bí mo ṣe wà ní gbogbo nílé mi ò ní owó kankan lọ́wọ́.
Kì í ṣẹ́jú èmi náà. Mo máa ra handout, mo máa ra textbook. Ẹ wo textbook Chomsky ó wọ́n. Ẹ̀yin náà dẹ̀ mọ course tí mò ń ṣe.
Mo ti gbọ́. Èyí tọkọ mi fún ẹ kọ́kọ́ lọ náà yẹn náà tó bá dé weekend kó pè mí.
All right, ẹ ṣé.
Kò ní safe trip, kò dé behave ààrẹ. All right, darling.
All right, Kenny, nice time.
I'll meet you. Come here. All right, love. Go take care of yourself.
All right, yeah, bye.
All right, kó pè mí o.
All right.
Má tiẹ̀ pẹ́ tó bá tiẹ̀ pè mí.
Like a Tonka toy truck going your 30 wheel truck.
To disturb you, you have received a message from Cybertron.
Rocking on stage to break it down, screaming out loud if you want some more, more, more.
Mo wà okay.
Wọ́n pàjáre ṣóògùn pé mo dá dúró.
No, mo wà okay. Ah, Timoni, mo tí làwọn dancers yẹn.
Àwọn ọmọ iṣẹ́ mi mà ní o, àwọn ọmọ group mi ni.
Really?
Nígbà tí mo wá realize pé wọ́n nílò talent báyìí, mo ṣe rò pé ká máa ṣe rehearsal báyìí lẹ́kọ̀ọ̀kan.
Wow, wọ́n really try.
Torí a ní show kan ni, so wọ́n á fẹ́ kọ́ lọ perform nǹkan tí wọ́n ṣe níbẹ̀.
That's good. Ah, Timoni, báwo ni ọ̀rọ̀ iṣẹ́ tó ló fẹ́ produce ẹ̀?
Yeah, mo ṣe ń ṣiṣẹ́ lórí ẹ̀. Mo ní little issue kan pẹ̀lú lady yìí, Yétúndé Fájọbí.
Ah, actress ẹ̀.
Ẹ nà
Kí ló dé, kí ni issue tó ní pẹ̀lú ẹ̀?
òun ni marketer mi insist pé kí n lò, ṣùgbọ́n kóun náà number one ní market báyìí. Price ẹ̀ ti high jù, mi ò dẹ̀ lè afford ẹ̀.
Ah, so owó ni issue tó ní.
Ẹ nà
Bí èlò wa ló ní?
ah, in fact, ṣé kò ṣe tó bí 100,000 báyìí?
100,000.
Ẹ nà èyí tí mo book fún un kò tiẹ̀ gbà rárá, ó ní kì í ṣe owó òun.
Ṣèbí mi ni wọ́n á play role àbúrò yẹn.
Of course I told you now, ìwọ náà ni.
Tó bá rí bíi 70,000, ṣé o máa lè manage ẹ̀?
70,000. Tí n bá rí iṣẹ́ tí ṣe ṣe náà.
Okay, mo nǹkan tó máa ṣẹlẹ̀.
Ok,
Jẹ́ kí èmi lọ wá bí mo ṣe máa get 70,000 fún ẹ. So that tó bá tiẹ̀ lè pick date, wàá lè mọ̀ bàtà máa ṣiṣẹ́ yẹn.
èmi ni ẹ bá mi wá 70K.
Mo mean ẹ̀. O mọ̀ pé promise mi pé mi máa play role yẹn.
Tó bá ti fún mi ní kankan, ṣé máa gbérò lẹ́fẹ̀ẹ́ lómi ni? Possible.
Okay, jẹ́ kí n fi sáré lọ get owó. Máa fún mi.
Why you make it free me?
Ladies and gentlemen.
I'm getting busier.
Ọmọ kìí dákọ́ tèmi jọ̀wọ́ má jẹ́ kí n lọ kọ̀ títí o. I love you, darling. I need you, darling. Baby mi jọ̀wọ́, please come be my wife. Jẹ́ kí ẹ lọlé, mọ́mí mi retí ọ̀nà. Máa rí ọ baby, bàbá mi retí ọ̀nà. You know I love you, ọmọ mi wá bẹ́ẹ̀ mi. Jẹ́ kí ẹ lọ.
Náírà sà.
Ìyá mi, báwo ni yàrá tó wà pa? Àbúrò ẹ̀ ń bọ́ lọ́dà ọ̀.
Àwọn ti ṣetán location ni.
Ẹ̀ ń lọ location. Ẹ̀yin ní tíátà. All right, kọ́ lọ sọ yín má pẹ́ ṣùgbọ́n.
Ẹ̀gbọ́n mi, location ni mo lọ.
Ẹ mo mọ̀ pé location ló ń lọ, mo ní kó má pẹ́ kọ́ lọ́ máa ṣe ni. Ọ̀ kí n fún ẹ lówó àbí? Má jẹ́ ká tún rọra wa láṣìírí níta ṣá. Kò sí wàhálà. Bọ̀ tó bá dé, kó rán mi létí pé mo ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà tó wà very very important. Gbà.
Ẹ ṣé sà. Kẹ́dẹ̀ máa wá wò ó. Nígbà mi a máa ní lọ tí ẹ káwọn producers ẹ máa ń fún wa lówó. Nígbà mi wọ́n máa bẹ́ẹ̀ ni sà.
Wọ́n máa ń fún yín lówó. Wow. Àwọn producer yín nice. Èèyàn dáadáa làwọn producer yín. Ẹ má pẹ́ lọ́la. All right.
Ok, ẹ ṣé sà.
Yeah. Rí mi tó bá dé, ṣùgbọ́n.
Mo gbọ́, ẹ ṣé gan.
Mo yọ ọmọ pé gbára là ń búra. Hello.
Ní nǹkan tí mo fẹ́ fẹ́ sọ̀rọ̀. Mo ní ìlú
Help.
Ó ṣàmọ̀ ọ̀rẹ́ mi tí mo ní producer yẹn.
Okay, guy tó ló nice gan yẹn.
Ó fẹ́ produce film kan. Ó dẹ̀ ti promise mi ní something. Owó ẹ̀ wá pé. Torí ó ní actress kan tí marketer yẹn impose lé lórí kó gbọ́dọ̀ lò. Ó ṣàmọ̀ lady náà, Yétúndé Fájọbí. Ó ní wọ́n fẹ́ ṣe àbúrò ẹ̀ nínú fíìmù yẹn. So mo ti wá promise ẹ̀ pé màá fún ní ₦70,000 nínú owó tó ṣì need. Mo dẹ̀ ṣe wáyé ₦50,000 ló wà lọ́wọ́ mi bí mo ṣe dúró.
Ṣé dandan ni kí wọ́n lo girl yẹn ni? Àbí kí ló dé táwọn marketer àbí kí lè máa ń pọ̀ wọ́n máa ń insist pé kán lóyún kan? Wọ́n lè lo wọ́n ni.
Wọ́n máa lo èmi náà, àmọ́ wọ́n mọ̀ pé gẹ́yìn ló fẹ́ fi tajà, òun náà ló dẹ̀ máa fi sí pósítà. So wọ́n wò pé bí yóò tẹ̀lé bá mi rí 20K.
Yeah. Ibo ti try nínú 70,000 kò ní 50,000. Wàá kàn fẹ́ mi sọ pé 50 ni mo rí o. Òun náà ò ní ṣe wèrè náà. Ṣé yẹn ló wá ń bọ́dà ẹ̀?
Sórí owó tó ṣì wá gan ó ju 70K lọ. Òun mo kàn ń wò pé bí àwọn lè bá rí 70K nínú owó yẹn.
Ṣòro èmi tó ń wo yìí lọ́wọ́lọ́wọ́ yìí mo broke gan. Ìwọ náà mọ boyfriend mi yẹn, kòkòrò jẹ́ ó lé jẹ lé ní kò aṣáà ń ṣètò àmọ́ bí ta lè end sí pé ká ṣáà rí gbígbà aṣáà ń ṣàkówó fún mi ò lówó kankan lọ́wọ́ báyìí. But màá wò bí a ti bá bá sister mi sọ̀rọ̀ bóyá mo lè gbà lọ́wọ́ wọn, màá dẹ̀ máa dá padà fáwọn later.
Bí ẹ kò tiẹ̀ pè wọ́n sí àbí kí ló fẹ́?
Mo lè ṣe wá burúkú jẹ́. O ti ń rẹ́rìn tó jẹ́ láì rẹ́rìn o, bóyá máa rówó Àṣàdúrà sínú.
Ọlọ́run ti kọ́ fún ẹ.
Máa fẹ́ máa ṣe ní kíkan kíkan kíkan.
Tó bá dẹ̀ rí ju 20 lọ.
Sister mi.
Kọ́kọ́rọ́ jọ́bìjọ́bì.
Ẹ mo fẹ́ wá rí yín ni.
Owó tún ni. Èmi ti mọ nígbà tí wọ́n ti sọ pé àǹtí mi ń fẹ́ rí yín yẹn.
No, kò le kò le.
Kò sí wàhálà, ẹ máa bọ̀ kẹ́ wá gbà.
Okay, màá wálé ni. Yeah. Mo lè wá talẹ́talẹ́, màá dẹ̀ sọ̀dọ̀ yín.
Kò sí problem, mo ti gbó dàbọ̀.
Mo mà tí mi owó wà lọ́wọ́ wọn lọ́sẹ̀ ní wa, wọ́n ti mọ̀ pé mi tẹ́lẹ̀ tí bá ti mo fẹ́ ráwọn owó ni mo fẹ́ gbà. Tí ò bá sówó, ṣé àrà máa jó máa jó máa jó.
Ẹ Tiẹ̀ tí ń jó látàárọ̀, ṣé ọ̀rẹ́ mi ọkàn mi ṣèbalẹ̀ sí mi.
Máa bẹ́ẹ̀ rí gbà.
Ṣòbí látàárọ̀ ibi ilẹ̀ mímì wá. A kò ṣe kàn really, mo really appreciate it.
But sorry, one thing tèmi náà mọ̀ ni pé bó ṣe ń gbìyànjú tó ń try láti jẹ́ èèyàn lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó wùn ẹ́ lọ́kàn láti dá ó máa dá lágbára Ọlọ́run. Ò ní fi iṣẹ́ tó ń ṣe yìí, ò ní fi pé tán. Ó máa fi iṣẹ́ yìí, ó máa fi ṣoríire. You will be a star and I'll be so proud of you. Everything you wish, you will have it.
Mo kí everybody lórí ìjókòó. Èmi ni mo ránṣẹ́ pé gbogbo wa so pé ká lè ṣe production meeting. Ẹ mọ̀ pé date ó ti súnmọ́ lé tán, so ọdún náà kò ń ṣe gbogbo wa rèé, àwọn yòókù náà wọ́n yìí máa wá, àwọn kọ̀ọ̀kan máa wá join wa. So T-Money lélẹ́yìí, òun ni producer wa tí a fẹ́ ṣe. So kí n tún bẹ̀rẹ̀ látòrí àwọn director wa lélẹ̀, ABG Adékọ́lá Ọ̀jẹ̀lérè.
Dáadáa, èèyàn mi lè mú.
Ẹ mọ̀ra yín, kò yẹ kí n tún àti introduction. So kí n bẹ̀rẹ̀ látòrí apá mi bí báyìí, Mr White nìyẹn tó wọ white, àwọn ní continuity, òun náà ń pè ní apankúfọ̀, apankúfọ̀ àbí fọ̀fọ̀. Lukaku. Lukaku lẹ̀ ń wò, tàbá sọ pé Lukaku, kò síná tí ò lè tàn. Iléeṣẹ́ NEPA ló yẹ kó ti bá lọ ṣiṣẹ́, torí ó máa ń tan iná. Ìyá yín nu make up, kò sí nǹkan táwọn èsè make up fún, àti all the way from Ìbàdàn ó wọ mọ́tò débi báyìí torí production meeting náà ni òun náà sì wà. T-Money DOP wà lélẹ̀, so òun ni. So àwọn yòókù tó bá ti dé, àwọn máa bá wa lẹ́nu meeting.
Kò sí wàhálà, nice meeting you all. Ọlọ́run á fún wa ní iṣẹ́ ìṣe. So PM, lórí ọ̀rọ̀ casting.
Táwa ni ẹ conclude sí wa àti marketer lórí ẹ tó fẹ́ play ẹ̀?
Ó insist pé Yétúndé Fájọbí la gbọ́dọ̀ lò ó nítorí sales òun ni wọ́n ń rà market báyìí.
Ẹ kò bad tó bá jẹ́
PM. Yétúndé.
Ẹ kí ló ṣe?
Yétúndé Fájọbí. Ìní ni
Ní lára ní irú wọn, àwọn náà ń pè ní green snake under the grass. Ó tẹ́rí ju nǹkan tẹ́ ń fojú wo yìí lọ. Èmi mọ nǹkan tó fojú mi rí ní location tá a ti pàdé. Ẹ rò dáadáa o.
PM, Yétúndé san lórí o, ẹ rú kẹ́ tó ṣe o. Ó ti yé mo ti pàdé ẹ̀ ní àwọn so many set mi kan tó yẹ pé dóònà mi ń dá sọ̀rọ̀ cast tèmi ní pé kí wá ṣiṣẹ́ bọ̀ ẹ rú dáadáa ọ̀sẹ̀ Yétúndé ah ó san.
Yeah, ọ̀rọ̀ tí Lukaku sọ yẹn, mo support ẹ o. Cause tá a bá wò dáadáa, táwa DOP gan, tá a bá di kámẹ́rà mú gbà mí gan, tí artist ò bá fún wa ní ìfọ̀kànbalẹ̀, àwa gan mi ò rò pa ń get ara wa. Mi bá ní kẹjọ kẹjẹ ká rò dáadáa ká tó ṣe.
Better o, torí because èmi kan tí mo jẹ́ makeup, ó bẹ̀rẹ̀ pé mi màmá gbọ̀n tí máa ń powder ojú wọn. Ẹ change ẹ o.
Ẹja change. Ah, ní ìfọwọ́ sí o. Ká ṣe ń jìrẹ̀ ṣé àbúrò ẹnìkan wá lò kí ló dé yín tẹ̀ ń ṣe dáadáa? Mo fọ́ fáyé yín.
Ẹ wò yẹrí ẹ̀yin crew, ọ̀rọ̀ yín yé mi. Àwọn kinní kan ni mo fẹ́ kẹ́yìn náà get. Tá a bá ṣe fíìmù yìí tán, àwọn kọ́ la fẹ́ jẹ́ fúnra wa. Ibi tá à ń gbé lọ, àwọn tó fẹ́ tà, àwọn ló ní finance. Wọ́n lè lẹni tí wọ́n rà lọ́jà lélẹ̀.
Chigida.
So kò sí nǹkan tá a fẹ́ ṣe, òun la gbọ́dọ̀ lò. Ẹ get.
Ẹyọ.
Ẹ̀rọ pé ṣé wàá ń sìn rapport ni. PM ta pé gbogbo làwọn bá gbà wo ni wọ́n. So tó bá dé, mo believe pé ó máa tiẹ̀ fún wọn ní ọ̀nà wọn. So ìfàtọ̀ tó bá tiẹ̀ ya wèrè tẹ́lẹ̀, ṣé you get? Àwọn kọ́ la fẹ́ jẹ.
Ìwọ wo tí mo ní wọ́n tiẹ̀ máa wò wọ́n náà torí ó dà pé torí pé gbogbo àtijọ́ ṣiṣẹ́ papọ̀ kò jẹ́ mọ́ èèyàn. Yétúndé tó yẹ pé ẹ láti gba táwa ti máa lọ sí rìhásà fún wọn ní gúrúùpù wọn ni mo ti mọ̀. Ẹ gbogbo eléyìí tẹ̀sán ẹ̀yẹn jẹ́ kí Yétúndé dé kó wá bèmí dán wèrè wò. Ẹni tí màá sọ fún pé à òyà ò jòkó ń bẹ̀ yẹn tó máa jòkó ó dà mo lè ní iye bá èmi àtẹ wọn máa sọ yẹn lẹ́yìn bẹ́ẹ̀. Èmi ò tí wàá fẹ́ pé Yétúndé ṣiṣẹ́ pé wàá bá mi ṣiṣẹ́ bóyá jẹ́ pé òun ló ń tà lọ́wọ́ yìí o kó play lead lẹ́ẹ̀mẹ́ta, màá máa fún ní 35,000 àbí 40,000. Ẹ Yétúndé àmúrò pé ó dà ṣé ojú gbogbo yín ló máa ṣe ń gbà tó bá dé ẹ máa rí tó máa ṣe yẹsà yẹsà tó máa sáré máa ẹ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ẹ́dẹ̀sẹ̀ sọ Yétúndé di Mayweather. Ah, Yétúndé tó bẹ́ẹ̀ náà yìí ni eléyìí náà kó ṣe mí kọ̀ fún yàn ó ní ẹ owó ọmọ máa gbà tó máa ń fà.
Ṣe
Ní tèmi o, ẹja wẹ́ lómi. Àpàǹkúfọ̀ àwọn ẹlòmíì tí yára rẹ̀ wà ní káwọn lọ mú ní rẹ̀ ní káwọn ẹlòmíì irọ́ apá ò tiẹ̀ ní làákàyè kankan. Èmi yé mi o. Tí ẹ wo ló yẹ tí ẹ̀yin ó dà pé torí pé mo ti pé gbogbo yín sí meeting ló fà tẹ̀lé tọ̀rọ̀ bla ẹ tí mo ní ẹ.
Ẹ̀sọ́ ẹ̀sọ́ lẹ́jọ́ fi ń gun àgbọ̀n ẹ̀yìn ara. Ẹja tí ó
Kò fọ́ ní o. Ọlọ́run, ẹ sister mi, ẹ jọ̀ọ́, tí bá ti ń lọ, ẹ jẹ́ kí lè náà máa bá mi lọ, ẹ jọ̀ọ́.
Kí n tún fún ẹ ní irun mi. Ó tẹ̀ máa strip me naked. Tó bá ti wá sí ìbàbà bí pé kò gbogbo nǹkan tí mo ní kí n kó gbogbo ẹ̀ fún ẹ ni. Ẹ́
Ọkọ yín ńkọ́?
máa tó bá ẹni tó wà yẹn sí ń jáde.
Èmi ò lè dúró o. Àgbà tẹ́tí ní kí wọ́n á gba ti bí ni mo wò pé kí n tètè wá kó tó di pé ó máa bá nǹkan mi lọ.
Yóò tó bẹ́ẹ̀. Ṣèbí mo fẹ́ fún ẹ lówó. Ó di àárọ̀ làkó tó rówó gbà. No, yeah, the money will be ready in the morning.
Sister mi, you know I love you so much.
Eh. Of course I love you too, and that's why I want to give you the money. But guess what? You're gonna get it in the morning.
The bad news.
That's bad news.
Yeah.
But kí ló máa ń ṣe ẹ náà? O ti dé ìgbà ìsìn, o ti fẹ́ gba dírẹ́sì mi, o ti fẹ́ gba arún mi. Irú máa ẹ̀kọ́ rẹ̀ ló gbé sórí, kí ló máa ń ṣe ẹ̀wọ̀n sí náà?
Sister mi, mo manage ẹ̀ ní tí bá yàjú ẹ̀ ní rí kankan ń bẹ̀, ó máa tán.
Tí ẹ̀ ní sùúrù ń lo káàkiri látòkè, human hair ló wọ top ló wọ skirt ló wọ gbà tó wẹ̀ látòkè, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́ gan ẹ̀ múra jà wá tá à ń ṣiṣẹ́ lọ.
Èèyàn mẹ́wàá ẹ̀dá ni o, àǹtí mi ẹ̀ mú wọlé. Ẹ jọ̀ọ́ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ee, ó mọ nǹkan tó bá ti dàárọ̀ wá.
Àwọn gangan lọ́la.
Tí ọ̀gá bá mi ṣiṣẹ́ wọn dáadáa tó bá di Saturday so a máa lọ wo gbogbo àwọn location yẹn and ó kàn ní ọ́fíìsì yẹn nìkan ni òun ò tí ì rí ọ̀rọ̀ ẹ̀ yanjú so.
Ṣé ọ́fíìsì àwọn lò fún Yétúndé Fájọbí yẹn?
Wá ẹ tiẹ̀ ti sanwó ẹ̀ ṣá?
Mo ti san 200,000 lówó yẹn. Tẹ́lá yẹn ti ẹ̀ kọ́.
Ó wà nínú báàgì.
Ìtẹ́lá yẹn wà ń bá. Ó dẹ̀ ti pè é.
Láti ìgbà tí mo ti sanwó, mo ti ń pe nọ́mbà ẹ̀ kí n tiẹ̀ confirm bí ó ti rà láti. Bọ̀ kò gbé kọ̀ mi.
Ah, wá ìgbà tó fẹ́ gbowó tí à pé o.
Wò ó fún mi ní fóònù tó wà lọ.
Pé o.
Hello.
Ẹ ló tí mọ̀ ni. Ẹ mú wà lórí set ìgbà tó pè mí.
Èmi náà wo bẹ́ẹ̀ torí mo ti ń pè yín látàárọ̀. Mo ní confirm bí ẹ ti rà láti mi.
Yes, mo ti rí alert ẹ 200K, kí ló dé? Oye ta sọ, ah, no, àjọsọ yẹn ó kù 50.
Ẹ mú mọ tẹ bá dé, kò sí problem pẹ̀lú ẹ. Tẹ bá dé, wàá rí pé ẹ máa rí fún un.
Ah, bá mi send ẹ, tó bá send ẹ mi ní worry set ẹ o. Okay, all right.
Hello ma. Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ bá yín snap ni.
Ẹ fẹ́ bá mi snap?
Yeah.
Ta ló máa snap àti wípé fóònù lẹ fẹ́ fi snap?
Èmi ni mà, fóònù mi náà dẹ̀ ni mo fẹ́ lò.
Fóònù tó wà lọ́wọ́ yín?
Yeah.
Ó dẹ̀ ń snap?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Okay.
All right.
Mọ́, ó fún yẹn wá.
Okay.
All right. Okay. Ready? Yeah.
We're good. All right.
Thanks, ma.
Yes.
Sorry, this way. Sorry.
Ẹ̀yin tún fẹ́ snap ni. Ah, àwọn lọ́nà àwọn fẹ́ snap now. Ẹ̀yin ò sọ pé fẹ́ snap tẹ́lẹ̀. Ṣé wọ́n ti move mọ́tò wá sí?
Bẹ́ẹ̀ni. Jọ, yára dà.
Okay. Nonsense. Ó máa wà mílẹ̀ kan náà mà ní. Kí ni problem bọ̀bọ̀ yìí? Ẹ wọ́n nítorí mi ṣe kí n snap picture pẹ̀lú àwọn èèyàn. I don't do it. Mo kàn wọ́n pé kí n respect yín, kí n bá yín snap. Òun ló ní òun fẹ́ snap. Kí ló fẹ́ bullshit yẹn? I don't like it.
Ẹ wẹ́ẹ̀dẹ̀ iná òun jù báyìí. Ṣé fẹ́ fògùn pa wọ́n lára ni? Kí ló dé?
Ẹ̀wẹ̀ má bàa mi dánwó ẹ̀wò mọ́. Tó èmi rò bí àwọn ọlọ́fẹ́ ya fọ́tò ẹ̀dẹ̀ fẹ́ ya fọ́tò. Kí ló fẹ́ máa gbogbo bullshit yín now? I don't like it. That's why nítorí mi ṣe ń ya fọ́tò. Mo fẹ́ kí understand mi. Mi ò kí ń ya fọ́tò pẹ̀lú anybody because irú àwọn nǹkan báyìí ni. Mo wá ní òkè for once kí n respect yín. Ṣé mo jẹ̀bi? Ó fẹ́ kan náà, ó hàn mí lápá. I don't like it. Jẹ́ àlọ́ jàre.
Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè lò fi ń gun àgbọ̀n ẹ̀yìn ara.
Ibo ló bá mi gbé mọ́tò
Ẹja tí ó mọ wọn ara ẹ̀ nínú ìbò ló ń bọ́ sọ fún
Ìwọ náà báwo ló ṣe máa lọ forúkọ ẹni lẹ́ni lọ́rùn? Mo rúbà orí pé màdàmú.
Nǹkan tí mo ṣe yẹn ti wá pọ̀ jù.
apẹja.
Àníkẹ́ ìyàwó níyàwó ni ó ní ìdẹ̀.
Ìjímèrè ṣọ́ọ̀bì kó má bàa gúngẹ́ aládìrí.
Wọ́n dẹ̀ rọra dúró, wọ́n ló láìkẹ́, ó fẹ́ ya fọ́tò pẹ̀lú ẹ̀.
Bọ́kọ́ tí mo ṣe yẹn ò tí pọ̀ jù náà, kíkan gbọ́n sí síyàn
Ilẹ̀ tútù kọ́ ní iyọ̀ ní
Ó kàn lọ
léjìká lásán pé
gbígbẹ́ ní iyọ̀
jẹ̀fọ́ tí
ká kàn snap.
ní dákun fẹ̀sọ̀ ṣe.
fáyí ẹ lásán nìyẹn, just like that.
Ó ti tú ẹ kí lẹ́yìn bí ṣe ń
Yẹtúndé ò ní gbéraga ó tọ́lá.
Yinka. Yes. Ṣé wọn pé baby Yétúndé tá à ń sọ̀rọ̀ ẹ̀ pa ẹ̀? Die hard fan ẹ̀ ni mí. Mi love her long time ago. Mo ti love her dé as in I do love this girl. Kí ló tó fi wá wò mí bẹ́ẹ̀ yẹn?
Tún wò anyhow. Fine, everybody mọ̀ pọ̀ mọ̀ yẹn mọ̀ act ẹ̀ ló ní àwọn charisma díẹ̀díẹ̀. But jẹ́ ká support ọ̀rẹ́ wa, she will get there. Tèmi dẹ̀ mọ̀ kó máa jù bẹ́ẹ̀ gan lọ.
Àwùjọ sínú wo ló ní ẹjọ́ nípapọ̀ yẹn náà?
Ẹ role àbúrò ẹ̀ ni mo fẹ́ ṣe.
Okay. Babe, ṣé o mọ̀ pé baby Yétúndé máa ń múra gan? So now, I need láti choose aṣọ tó máa wọ̀. Ṣé costume ló máa ń pè?
Nǹkan tó bá wù kó o ṣáà ti mọ̀ nǹkan tó fẹ́ wọ aṣọ
So àti kójọ ń sìn, èmi àtẹ̀lá níṣẹ́ tó pọ̀ jù.
Suggest ẹjọ́ pọ̀ jù.
Èmi rò bóyá kó wọ.
Kíni? Kíni ló fẹ́ máa mú dúdú? Ló má jẹ́ ká waste time. Sórí green yìí tó bá dórí screen báyìí, ó máa dàbí, ó máa wà colourful, ó máa gbé e jáde gan. You understand? Wọ́n dẹ̀ rọra wọ̀ wá ṣe powder ẹ̀ wá fine.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Kí ló dé tẹ́ kó sọ fún mi pé kí n employ yín as my PA?
Òun ni kò bá sọ mọ̀ pé mi níṣẹ́.
Ẹbí mi ò níṣẹ́, ó ti bẹ́ẹ̀ tiẹ̀. Jọ torí ọlọ́ mi lè fi jẹ́ tèmi lẹ̀, má bínú. So èwo ló máa lò? Bí aago lélẹ̀, since yẹn kò tí ní kó lo eléyìí, kó má.
Ọ̀rẹ́ mi, tó yé mi, má jẹ́ ká máa ṣe pé local champion. Kí leléyìí? Eléyìí ni kò lò. Ìyáláyà closure tún wà ń bẹ̀, ó tún wá jẹ́ human hair, wo kọ́lọ̀ yìí, ó máa jọ jáde wọn bí ẹ̀dá. Wọ́n rí ẹ.
Kí n dákẹ́.
Mi sọ bẹ́ẹ̀ o.
Wọn ì tí pè mí.
Ọ̀ ti bínú.
Ó dà epo ara nìyẹn o.
Ó ti tọ́ àbínú.
Kò sí wàhálà.
Má bínú ọ̀rẹ́ mi. Babes, please, you know I believe so much in you and I know you're going places. Nǹkan tó bá bá débẹ̀ ni kò ràn o. Kò bá ṣe ojú bá kan, wọ́n má wò bẹ̀. Kò bá fún latitude má wò bẹ̀. Kí wọn náà dẹ̀ wà humble, you understand? With time you get there.
Ọ̀rẹ́ mi, ó yẹ kó tiẹ̀ mọ̀ mí tẹ́lẹ̀.
Yes, dear.
Ó mọ̀ pé mi ò kí ń ṣe oníwàhálà. Mi ì dẹ̀ kí n gbé sàrà mi kọjá mọ́ṣáláṣí.
Oúnjẹ bíi ó bá tiẹ̀ gbé sàrẹ́ kọjá mọ́sálásí ní gègé.
Ẹni sùúrù o, kí ló dé jẹ́ ká jọ lọ sí location yìí? Ó máa pè mí náà.
Ìyá mi ṣọwọ́. Ṣé kìí ṣe pé òun jáde lọ sẹ́niwẹ̀? At least mo ti pè é tẹ́lẹ̀ pé mo ń bọ̀ nílé. Ní ètò dá mi lójú pé o mọ̀ nǹkan tí mo ṣe ní mò ń bọ̀ nílé òun náà nǹkan tó fẹ́ ṣe fún mi ni.
Actually, ó yẹ kí n ti jáde kó tó di pẹ́ dé.
Okay.
But òun ni mò ń dúró dé pé tó bá fi lè dé ká lè jọ máa lọ.
All right.
Location tí mò ń lọ sá, location bí ẹni pé mo ti ṣe oríire.
Yeah.
Script tán fún mi, èmi experience ẹ̀rí láyé mi. It's not just a story but scripted, sir. Ìbàdàn náà ti ṣe ọmọ bàbá bàbá ní bàbá, but I'm very sure pé tí n bá ti ṣe fíìmù, wàláì máa ní star, torí 26 scenes ni ẹ̀yin náà lè gbà kẹ̀ka.
Èyà mi ní láti gba kí n ká. Gbogbo bó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ àlọ́ yẹn, gbogbo bó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ sí nípa èmi rò bí nǹkan tó fẹ́ sọ fún mi nípa ẹ̀gbọ́n mi o, lára àwọn fíìmù tí mo ti ṣe o, bíi mẹ́rin ti wà ń bẹ̀ báyìí tó ti jáde, tó jẹ́ pé wọ́n ló play lead àbí wọ́n lọ fi sínú poster. Mo máa ń rìn gbòòrò dára, mi sọ pé mo rí ẹnu any poster kankan, bóyá ojú wọn ni àbó ṣe wà capas. Why are you wasting your time? Sọ fún mi, kí ni reason tó ṣe. Sorry, ìyá mi, can you please excuse me kí n kàn bá àbúrò mi sọ̀rọ̀? As a matter of fact, o lè máa lọ location tiẹ̀ torí mi ṣọ́ọ̀pù òun lọ lónìí. Hello. Àbúrò, wake up. Try láti jí kúrò nínú dream burúkú tó wà yìí. O ò lè star, kò ń ṣèpè. Yes, nítorí pé àwọn tó ti star yẹn, wọn ò lè lájú wọn sílẹ̀ kí wọ́n wá gbà àwọ̀ tiwọn. Àwọn ọ̀tẹlẹ̀ tó ń wo yẹn, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Yes, Ọdún Adékọ́lá, Fẹ́mi Adébáyọ̀, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Wọ́n gọ́gọ́ ò ní lájú wọn lẹ̀ kí wọ́n wá gbà àwọ̀ tiwọn.
Ẹ̀gbọ́n mi, wàláì Ọlọ́run ó dá mi lójú, ẹ jẹ́ kí n lọ ṣe lé, wàláì máa ní star, Ọlọ́run wàláì.
Oh, really? Àbóyè òun rò o lè máa rò pé báyìí ti conclude tó ní pọ́ àwọn yẹn gangan, ẹni tó ń lé wọn bọ̀ lẹ́yìn wọn mọ̀ kó ń bọ̀ lẹ́yìn wọn gangan fúnra wọn ò ní dúró, àwọn gangan sáré lójoojúmọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Ó sọ̀ fún mi màá mèkè.
Oh my Jesus Christ. Nídìí iṣẹ́ tíátà tó ń ṣe yìí, the only thing tẹ́mi fẹ́ sọ fún ẹ sí ni pé location ilé tó ń lọ yóò lọ. Tí mo ṣe ń lọ sí tí mo ń gòkè sí yẹn, mo fẹ́ kó tẹ̀lé mi tó ronú àwọn kan láti bá mi ṣe. Mo wá fẹ́ bọ̀ nínú location yìí, àtẹni tó pè fún location, àtẹni tó ń lọ bá ẹni tó lágbára jù, bóyá ẹnìyẹn ló ń fún ẹ lówó oúnjẹ ni o, ló ń fi ìdẹ̀ wá ṣàlàyé fún mi.
Ẹ wo bí ìgbà tẹ́ ti bà tèmi jẹ́ ni, torí PM tó fún mi ní script kò ní ronú kàn mọ́ láíláí, kò lè ní cast mi, ó máa bínú.
PM máa bínú. Tí PM bá bínú, sọ pé PM àná tiẹ̀ gangan verse. O ti ń tẹ̀lé mi already. Mo jẹ́rìí ẹ̀, mo mọ̀ pé ó ń tẹ̀lé mi.
Ọlọ́mọdé yọ sọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ bá fẹ́ gbowó ẹ mú owó gbà kẹ wá ṣiṣẹ́ ẹ di nẹ́sítà síyàn lọ́rùn. Àti kọ́má ti gbowó ni bí gbàgbé pàwọn nìkan náà ní sọ̀rọ̀. Mo ní iṣẹ́ déètì kìíní kan, mo ní iṣẹ́ jẹ́ wọ́n gbowó tán.
Àǹtí. Àǹtí.
Àwọn wo ló ń pè?
Ẹ àwọn tí mo nìyẹn ni.
Tí mo ní.
Bẹ́ẹ̀ni.
Oh, àwọn tá a bá níṣẹ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Sórí wọn burú ni, kí ni time?
After 10.
10. No, 10. Ọwọ́ ń pè. No, ṣé wọ́n expect mi kí n tètè dóko ni àbí kí ló ń pè mí fún? Because I don't get. Tó bá dago 6 àdán sọ fún pé mo ṣì ń sùn.
Ẹ àǹtí, ṣé ẹ dẹ̀ bí pé 6 yẹn ti pẹ́ jù? Ẹ má bínú.
No, ẹ tẹ imagine. Ah.
Hello.
Ẹ ló ẹ káàárọ̀ o.
Ẹ wò wọ́n sùn lọ́wọ́.
Ẹ wọ́n sùn láago mélòó? Láago 10.
Ẹ̀yìn ìgbà tí tẹ̀ ń wá lò nǹkan, mo ní wọ́n sùn lọ́wọ́. Wọ́n á pè yín tó bá ti jíṣẹ́ ti gbọ́. Ó dàbọ̀.
Wọ́n bá ẹ ló ẹ à mo mọ̀ fọ́ fún gbèsè ayé yìí. Ẹ lómi ò tójú oorun dójú kú ni o.
No, ọ̀rọ̀ àwọn people yóò yé mi. So wọ́n expect irú celebrity caliber mi kí n dé set on time. Wọ́n máa dúró dè mí ní mẹ́. Ah, ah. No nonsense. Ẹ lè pa ní bẹ́ẹ̀rì bẹ́ẹ̀, ẹ lọ pa ní bẹ́ẹ̀rì bẹ́ẹ̀ bí wọ́n dá yín lóhùn.
Èwo lórí burúkú kéèyàn gba owó kẹ wá sọ pé ẹ wọ́n sùn lọ́wọ́, ẹ jẹ́ sùn lọ́wọ́ láago 10. Sọ́wọ́n mọ̀ pé àwọn oníṣẹ́ ni nígbà tó ń gbowó sí wọn mọ́ ni. Ẹ wá ibi tó tiẹ̀ bá iṣẹ́ tíátà lọ́gùn tiẹ̀ yéèyàn kò sígbà tó ní kálukú ní lọ má burú àti mọ́mí ẹ̀ tí wọ́n mọ̀ fi wọ́n ṣe rìhásà. Mọ́mí ẹ̀ ṣe bí ìyá rẹ̀ bóyá wọ́n ṣe bí feature action.
Tí mo rí. Tí mo kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mo ti wá dé hotel room ẹ, mi ò rí ẹ. Kí ló dé tó wá dúró síbí?
Ọ̀rọ̀ ṣẹ́ yóò yé mi mọ́ báyìí o. Bí ṣe ṣe lò yé mi mọ́. Bí èyí Túndé yóò ti dé. Kò tí ì dé, ó dẹ̀ mọ̀ pé tábàárí tàǹgìrì àwọ̀ òwú. Without a lè ya anything.
Mo understand. But ṣo fi pé nǹkan tó ń ṣe ló máa solve problem yẹn?
Kí ni mo fẹ́ ṣe Yínká? Kí ni mo fẹ́ ṣe Yínká? Ó mọ̀ náà. Ó mọ̀ pé mo ti fún gbogbo owó ẹ̀tàn. Kámẹ́rà wà nílẹ̀, DOP wà nílẹ̀, everybody wà nílẹ̀. Àwọn cast kan ti ń bínú fẹ́ máa lọ.
But mi ò máa tí ì tó pé kó wá dúró síbi kó wá máa ronú. Ẹyin solution náà la máa wá.
This is almost to 11 now. Tí ò tí ì dé.
Tí mo ní, àló máa wá. Ó mọ̀ nǹkan tí wàá ṣe ń sìn.
Jẹ́ ká lọ sínú room ẹ̀ kó tiẹ̀ lọ relax. Kò yé ẹ. Ó máa wá.
Jẹ́ kí ìyá ìdí nẹ́sìn ní.
A ní jẹ́ ká lọ sìn.
Ok, máa ní ṣó máa bá ẹ.
Níbo? Tí mo ní já lọ nísìn. Ah, kí ló dé? Let's go.
Ẹ jọ tó lọ, níbo lẹ dé gangan báyìí? Ẹ kàn sọ pé ti wà lọ́nà mi, mo mọ̀ pé wà lọ́nà. Ṣé bí ọ̀nà mọ́tò yín lèmi náà ń gbọ́ yìí? Àtẹ̀tún tẹ́sì. Níbo lẹ wà gangan? Ẹ ti wà lọ́nà ọ̀dọ̀ ọ̀dà. Ẹ sá máa pẹ́, ẹ má pẹ́, ṣẹgbọ́n ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ má pẹ́, torí èmi mọ wàhálà, mo ti wà lọ́nà, mo ti wà lọ́nà. Ìyá ayọ̀ wèrè, ìyá pòfẹ́sà àbí ẹ̀kọ́ máa ti wí jáde àti wèrè tẹ́ pé kó wá tọ́sọ̀ pé òun ti wà lọ́nà, òun ti wà lọ́nà. Mo ti bẹ̀rẹ̀ sí pé látara wọn láwọn ti wà lọ́nà. Níbo ló wà gangan? Òun wà lọ́nà, òun wà lọ́nà. Kó má dé mọ́gbà yẹn kó lọ jòkó sọ́nà.
Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe báyìí torí kò yé mi mọ́ báyìí. Gbọ́dọ̀ ti dé gangan báyìí àbí wọ́n sọ fún yín tó dé ni?
Èmi náà bẹ̀rẹ̀ sí pé à níbo tí ẹ lóde tẹ́yà bá bọ̀ láti Màdégùrì gan yóò ti débi báyìí. Èmi ò ráyè òsì o.
But PM, ṣe bẹ́ẹ̀ ní lady ìbẹ̀rù yín ni wọ́n kìlọ̀ fún mi kí n má pè ẹni tẹ́ bá ti ṣe PM tó bá gbóhùn yín ẹ ló máa wá pé kò lè ní fún wa problem.
Ìwọ ní sùúrù, ṣebí ohun mi nìkan ló sì ń gbọ́ sótì rí mi ni. Ìwọ máa wo tó bá dé báyìí àti ẹ̀ máa dọ̀bálẹ̀ pé ọ̀gá ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ṣé wọ́n ti parí iṣẹ́ tí wọ́n ṣe lókè?
Ṣé ọlọ́pàá rí? Ṣé ọlọ́pàá rí? Kò sí kọ̀ọ̀tà fẹ́ yí àtàbà ní lady ẹ bá wa pè é. Ṣé bẹ́ẹ̀ ní báyé tèmi jẹ́ báyìí? Kí ló ń yà báyìí?
Níbo ló wà lọ? Nígbà tó ní wọn ní báyọ̀ yẹn níwọ̀ ẹ̀dá kun wèrè ní ẹ ṣe producer ṣé ẹlẹ́yọ̀ mọ̀lẹ́ ya kíni àbólòsì náà ẹ wọn ní báyé tèmi jẹ́. Ṣé kémi wá sọ̀rọ̀ àmì jẹ́ kémi lọ gbé wábi tó wà ní. Hello. Ẹ níbo lẹ ti dé gangan? Ẹ ok, sẹ́ni tẹ́ bá ti débi ibi ìyànà ẹ máa rí ìyànà kan máa ẹ máa ráwọn ọlọ́kadà àbí tẹ́ bá ẹ sábà ẹ béèrè lọ́wọ́ anybody, ẹ kàn ẹ máa yà síbi left báyìí. Ẹ jọ tó lọ́lọ́ àti ẹ má pẹ̀, ẹ̀yin là ń dúró de àti dúró látàárọ̀. Irọ́ mi pariwo mọ́ yẹn má ó dà ẹ má pẹ́. Èmi ò mọ kí gbìyànjú wáyé mọ́yà bí kíní báyìí dà.
PM, kí ló ń ṣẹlẹ̀?
Ebudi ẹ̀yìn Yétúndé náà ni òun kan ni mo tún wá rí sí kọ́ ẹ̀ ń sìn, ó lóun ti fẹ́ débi, òun ti fẹ́ débi ló ń sọ.
3 sìn la ṣe yàrá tààrọ̀, time dẹ̀ ń lọ.
Kò sí nǹkan tá a ṣe.
Ẹ ṣọ́ pé kò máa stage yín báyìí.
Èmi kò stage mi kò gẹ́ẹ̀ náà, èmi ò tiẹ̀ láìka títú rẹ̀ bó ṣe ń bá mi sọ̀rọ̀ lórí fóònù gan inú ń bí mi.
Ẹ wo, tó bá ti dé, á pè mí nínú mo wà nínú lókè.
Ẹ̀yin náà tó fẹ́ lọ sùn.
Mi ò sùn, kàn máa wà lórí tó bá ti dé tó wá pè mí.
Ẹ rárá sọ, ẹ má tọ́jú ohun dúdú gbà látùmọ̀ jẹ́ iná tẹ́ mọ̀ rúnra o, tẹ́ mọ̀ rúnra o. Ó yẹ kí bàbá gan kó lọ ṣàdúrà lé wọn àti ẹ̀mọ́ àwọn tó ń bá tẹ́sẹ̀ mọ́lẹ̀. Àwọn ẹ̀ ṣàṣẹ ń ṣe PM ṣe lọ ṣiṣẹ́ ọkọ àwọn òun náà fẹ́ ló kọ́ ní láti pa àwọn ọmọ mi ẹ̀ ṣiṣẹ́ àgbà. Ẹ ló.
Ah, ọmọ gold. Mo wà pa. Ṣé
What's up now?
I'm cool.
Ah, kí ló ṣẹlẹ̀?
Èmi máa ti ń lọ létí mi nìyẹn because látàárọ̀ tá ti wà mí báyìí à ṣe anything. Àti pé kí ló dé tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀?
Wo traffic ti pọ̀ jù. Ti pọ̀ jù jàre.
Ah, mo bá yín dúró pé traffic mú yín because tó bá yẹ pé traffic gan mú yín, wàhálà ẹ kàn máa dúró bí báyìí láti àárọ̀ ẹ ní ṣe anything. Wọ́n jẹ́ kó máa yé mi pé Yétúndé ni wọ́n ń dúró dè. Nígbà tí mi dẹ̀ ti rí pé èmi ò fẹ́ wúlò fún kankan bí báyìí, ẹ̀yin náà tẹ̀dẹ̀ ṣe ẹ̀ ń dé, ẹ̀yin náà ò lè wúlò fún kankan because tẹ́ bá lọ join wọn ẹ kàn máa jókòó dálẹ̀ ni. So ẹ jẹ́ ká tètè máa lọlé.
Àwa máa já mọ̀ nǹkan, ṣé mo pọ́kùnrin ni wọ́, obìnrin dẹ̀ la wá. Báwo ò lè fi tiẹ̀ kò fi wé títí wa, ṣé you understand? Àwa máa wá sí wa meanwhile ẹ̀ṣẹ̀ ń bọ̀ ní àkọ́dé lè padà sẹ́yìn báyìí náà. Báwo ló ṣe máa sọ pé a lè wúlò fún kankan? Á tẹ̀ ṣe wọlé náà ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. O kò lè expect wa pé ká padà bẹ́ẹ̀ yẹn náà.
Ó yé mi, mo mọ̀ pé lágídí gan.
Báwo ló ń ṣàlàyé sọ fún wa pé ká
Báwo lẹ ṣe máa lọ jókòó padà sí
Ibẹ̀ yẹn ni a fẹ́ ṣe ní iwájú bẹ́ẹ̀.
Ibi tí a ti fẹ́ ṣiṣẹ́ rẹ̀.
Ẹ ibẹ̀ yẹn ni níbi iwájú ibi reception bẹ́ẹ̀.
Níbí báyìí.
Ẹ àti sẹ́ẹ̀tì lẹ̀ gan yẹn lẹ́dá.
Hòtẹ́ẹ̀lì tẹ́ ti fẹ́ ṣiṣẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò ṣáà ṣe hòtẹ́ẹ̀lì ilé mi máa sùn?
Ibi báyìí ni ẹ̀yin náà máa sọ, ibi báyìí everybody ń sùn àti crew àti PA àti cameraman.
Ó fọ́n ni, ó ń ṣe tíátà. Èmi á bá yín sunrú ibi báyìí. Ṣé irú èmi ń sunrú ibi báyìí ni? Kò possible now.
Ẹ wo àǹtí, ẹ̀yin lẹ́kàn sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ má wo báyìí. Ṣe rí òtẹ́ ìgbà tí wọ́n kọ́ tán, Pàṣọ ló wá kọrin ò tó tún kọ́ àwọn ọmọ elégbè wá tí àwọn yẹn wá gbére. Ẹ tẹ́ bá wọnú rúùmù wọn lásán, AC bẹ̀ tí wọ́n kàn sí yín báyìí, ẹ̀yin gẹ́ sùn tẹ́ àrùn tó yẹ pé kí tó jí yín láàárọ̀ ọjọ́ kejì.
Gbẹ́nu òṣì ẹ lọ. AC yàtọ̀ sí AC o. Bed gan yàtọ̀ sí bed. Tiles gan yàtọ̀, ó yàtọ̀ sí tiles. Èmi ò lè sùn bí ẹ máa wá room mi fún mi. Is that clear?
Ó dà àti ẹ ṣáà jẹ́ ká tètè wá lọ iṣẹ́ because
Dúró náà, kí lorúkọ ẹ̀yẹn náà? Torí mo rí pé ẹnu ẹ ń jó belebele.
èmi ni PM iṣẹ́ tẹ wá ṣe.
Ìwọ ni PM iṣẹ́.
Yà.
Oh, I see. So ìwọ ló ń pè mí lórí fóònù tó ń pariwo lé mi lórí tó ní kí n má tètè bọ̀, right? Ṣé mo pọ̀ bàjẹ́?
Ẹ wò àǹtí, ẹ jọ tó lọ sẹ́rí, ajá ń sáré, owó ń jóná. Gbogbo eléyìí tá à ń dúró ṣe yìí, owó táìmù ń lọ. Ẹ wò, a máa tún sanwó tẹ́ ẹ sanwó gbogbo ẹ àwọn tó yẹ kán lọ. Ẹ wò, ẹ̀yin lẹ ẹ já tètè lọ iṣẹ́ jọ.
Ní sùúrù náà. Jọta ní producer iṣẹ́ yìí.
Òun ló wà ń ta tí àwọn èèyàn pè yẹn tí mọ́ni.
Òun ni tí mọ́ni tó ń pè ta yẹn.
Yà.
Kí ló ṣe?
Kí ló dé?
Ah! Mo rí sọ̀rọ̀ ni kò lẹ́ran létí.
Ẹ wò, àìjẹun olóńgbò kan ní kí o tájà o, bọ́n ṣe mọ̀ràn wọn nìyẹn. Ẹ bó ṣe rí kò kàn yín, ẹ ó sàsan ó sàkáǹtì yín.
No, tí iṣẹ́ yóò bá pè yín ẹ má ṣe. Ẹ dẹ̀ ṣe nǹkan míì. Ẹ ṣe ó ṣe wait, wait, ṣé ó ti produce rí?
Ó ti produce film dáadáa.
Oh my goodness, ó ti produce rí lórí bẹ́ẹ̀ yẹn. Ẹ wo tí iṣẹ́ yóò bá pè yín ẹ filẹ̀ fún àwa tó pé báyìí.
Ẹ wò àǹtí, gbogbo ilé tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ máa advice yẹn, ẹ máa ṣe yẹn later.
You get?
Sẹ́rí ajá ń sáré, owó ń jóná ní báyìí o. Bá a ṣe wà yín sí gbogbo ẹjọ́ tá à ń ròyìn, time tún lọ. Ẹ̀yin náà ẹ wò tí ẹ mọ̀rọ̀ production.
Mo ní kí n gbẹ́nu mi sọ̀hún àbí?
Mi ní kẹ́ gbẹ́nu sọ̀mọ́ kan ní kẹ́ má sọ ọmọ ní pé.
Orí ẹ burú lọ́rùn ẹ̀. Anyways, ṣe ṣáà ti sanwó ẹgbẹ́. Torí mi ò lè bọ́ sórí sẹ́ẹ̀tì níjọ́ káwọn kan wá dé kó máa bẹ̀rẹ̀ sí dà yín láàmú. Ṣé ti sanwó ẹgbẹ́? Èmi ò ṣiṣẹ́ tó bá ti sanwó ẹgbẹ́ o.
Ọlọ́run máa ṣàánú mi kẹ́. Ẹ ǹjọ́ ò lẹ di pa ẹgbẹ́ báyìí? Ẹ ọ̀dà àti sanwó ẹgbẹ́, ẹ já lọ ṣiṣẹ́, time ń lọ.
Ẹ ti sanwó ẹgbẹ́.
Ẹ
Good. Ó dà máa lọ wájú, mo ń bọ̀.
kí lẹ́yìn bó lẹ tún lọ ẹ á dúró dè lórí sẹ́ẹ̀tì.
Mo mọ̀ pé mi ló ń dúró de. Ṣé mo fẹ́ rìn without my PA ni? Celebrity of my caliber. But pé upcoming lẹ́mu máa pè kiri lẹ̀. Upcoming lẹ́mu máa pè. Ẹ mo bó ṣe ń treat celebrity máa bínú sí ẹ, mi ò like ẹ. Ah, ṣé mo fẹ́ rìn without my PA ni?
Ẹ ẹ jẹ́ lọ́ba yín pé pa, ẹ jẹ́ lọ́ba yín pé pa yín.
Kẹ́jì! Sórí ọ̀bùrù, mo ní kó máa lọ wájú mi, ṣáájú ọmọ máa rìn ni. Ṣọ́pọ̀ ní ṣẹ́rìn ni.
Wọn ní bóníṣẹ́rìn.
You mad?
Ẹ má bínú o sí bàbá
Ẹni lànà kọ́ ló lè ní o,
Iṣẹ́ àwọn eléyìí tó tẹ̀ ní mánà.
gọ́fìnà.
ẹni lè ní
Ẹ
Ẹ wá wò kí wọ́n gbé mi
kọ́ ló
ní kí dírẹ́fà yín
wá.
lọ́la.
náà tẹ̀lé yín bí ìmọ̀ tẹ́ wá yà gan.
Ká má torí pé àdókẹ́tẹ̀ tẹ o, káfọ́ ní bọ́lá wa jẹ́.
Celebrity of my caliber. Wọ́n dẹ̀ gbé mi wá upcoming ló máa bá
Yétúndé ò ní
Ìmì lè lóyún sí fíìmù mi láíláí.
gbẹ́nu ṣe lọ idiot.
gbéraga káròtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́ọ̀lù o.
Mo tẹ̀ sí lánàá wípé a máa jà lórí sẹ́ẹ̀tì ni. Kẹ́jì!
Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má torí pé àdókẹ́tẹ̀ bọ́lá wa jẹ́.
Níbo làwọn eléyìí tún fi kámẹ́rà lẹ̀ tí wọ́n lọ báyìí? Ká tún máa lé àwọn náà káàkiri ní báyìí.
Mo sọ pé ti ready ni.
Yétúndé ò ní gbéraga káròtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́ọ̀lù o.
Àti rẹ́ni àwọn àbọ̀ wá ti kámẹ́rámán.
Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè jọ fíhùn.
Èrè ló bá dé. Máa ń jẹ ló ṣẹlẹ̀. Akọ inú wàá jẹ blessing.
Sister, try. PM ní kí n fún yín ní script ní sùn. Mo rà ìpè sí 7. Pé tó bá ya sọ́tọ̀ yá yẹn tán, sọ́tọ̀ máa rí báyìí lórí lórí set.
Okay, so 7. Ah, orun inú bíbá yìí pọ̀, mi lè kọ́. Ẹ wò tí a bá ti fẹ́ mú sí mi ẹ pè mí. A ṣáà ti ṣe master shot. Ah, ẹ lè wá pa mí sùn bẹ́ẹ̀ ló lẹ́sàn.
Ah, ta ló wà ń bẹ̀ yẹn?
Sáwọn yẹn ń gbóhùn mi, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ nípa àwọn ògbó. What nonsense.
Ace!
Wọ́n bá mi lọ ra red wine across the road. Èló ló ń tà?
Sorry, I don't know.
Stupid question wo nìyẹn? Ṣé ó jọ bẹ́ẹ̀ ni pé mo bẹ́ẹ̀ ṣeré? Ìwọ kọ́ ni mò ń wò ni.
Mi ò ní pé ẹ lè rán mi níṣẹ́ ọgbọ́n. Ẹ tí ẹ máa pè mí pẹ̀lú respect. Irú respect is reciprocal.
Ẹ́ ṣé mi ló bá sọ̀rọ̀ tó ń sìn? Ah, no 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 no, ó mọ̀ pé o ti ṣe mistake. Jọ kí lorúkọ ẹ náà?
Yínká.
Yínká lorúkọ ẹ, o ti rogo. Iṣẹ́ ẹ ti tán ní industry. Ó bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Jọ jọ ta ló já mọ́nà? Kí ta lọ gá ẹ náà? Mo ní ta lọ gá ẹ? Ó lọ́gàá. Ibo tó bá wá lọ́gàá tí mo mọ̀ ọ̀gá ẹ, mo ṣọ́ pọ̀ ọ̀gá ẹ ò lè bá mi sọ̀rọ̀ bó ṣe bá mi sọ̀rọ̀ yẹn. What nonsense! Máa ṣú ẹ. Máa shut up! PM!
Máa bá yín rà bọ̀.
Ìwọ àti ta ni?
Máa bá yín rà bọ̀.
Máa wá lé kúrò ní industry, ìwọ rí èmi fín. Ṣé bí wọn náà wà bẹ́ẹ̀ tó lanú lẹ̀ tó lè sọ fún? Ó mọ̀ mi. I will show you. Mo àbọ̀ ọmọ lọ́rọ̀ tiẹ̀, I will show you.
Mo tiẹ̀ máa bá wọn rà bọ̀.
PM! Jọ nítorí Ọlọ́run, ṣé fẹ́ jẹ gbèsè lóko yìí?
At least respect is respect.
Gbèsè bí báwo wà ní jẹ gbèsè?
Number two, ṣe ní celebrity of my caliber in me tẹ́ fẹ́ fi ta iṣẹ́?
Kò tí ì sí for now.
Ah, kò dẹ̀ ní sí mi láìláì. Number three, ṣe fẹ́ break iṣẹ́?
Oko yóò lè break, àǹtí.
Aye.
Kí ló ṣẹlẹ̀ gbogbo ayé?
Good. Ẹjọ́ girl ni mo fẹ́ fẹ́ sùn. Tó bá ti jẹ Jẹ díẹ̀ tó ti wú, wọn kí mọ age, wọn kí mọ respect mọ. Irú èmi lélẹ̀ ń bá sọ, mo fẹ́ ránṣẹ́ ni nà. Mo ní kókó mi lọ ra wine. Kò sí ìpọ́nipọ̀ bá mi tí ò kí ń bẹ́ yẹn. Ó bú mi.
Mama, ẹ tètè ẹ.
Àfi tí bá ṣe bẹ́ẹ̀ fáwọn ọ̀gá mi lókù. Mo ní kó a ní kó lé lọ. Kí ló yìí tún ṣe ń bẹ̀? Mo máa lọ ni o.
Ẹ ní sùúrù má ẹ ní sùúrù, àlọ́ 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 àlọ́.
Better.
Yínká,
Kó ya lọ ni o. Mi ò gbọ́dọ̀ rí mọ́ lórí sẹ́ẹ̀tì. Kó ya lọ ni o.
wá máa lọ báyìí.
Nonsense.
Jọ torí ọlọ́run àlè wéṣọ owó fún ìyá yìí, jọ torí Ọlọ́run máa lọ.
Ìgbéraga ni gbéra sọlẹ̀ ẹ̀yìn èèyàn. Kí ló ń pè ní ìgbéraga?
Yínká, wá máa lọ àṣàlẹ̀ yàrá wọn kọ́ bínú kúrò níbí. Ọmọ yìí tá a sọ fún wọn.
Kéda máa ma forí ṣọpọ́n ni ọ́.
Àti fọlọ́run bàná bí kò tó di pọ́n dé, wọ́n tún wá dé náà tán wá máa lọ jọ jọ.
Tóbi tá a bá débi tá a fẹ́ dé tán. Ẹ dákun ká ṣọ́ wa o, ká má bá ti kábàámọ̀ bẹ́ẹ̀ nu.
Ṣùgbọ́n tí wọ́n bá ti lọ tán, bá ti yà aṣọ àwọn parí tán bá ti lọ tán, a máa pè é padà. Ṣó yẹ wà padà ṣe sí ẹ̀ ẹ́ má bínú ṣùgbọ́n.
Ọ̀họ́. Ó rò pé mi ò ní rántí àbí? Mo rántí ẹ very well. Kí lorúkọ yẹn náà? Yínká. Yínká, good. Ẹ̀ẹ́, àwọn sì ẹ̀já bí tí mo ká ẹ mọ́ ìdá. Ẹ jọ̀ọ́, kí ni iṣẹ́ tiẹ̀ ní ibi báyìí?
Àwọn ló fẹ́ ṣe àbúrò yín.
Great. Ṣé o rántí nǹkan tí mo sọ fún ẹjọ́ kìíní àná tó insult mi? Ṣé o rántí? Mo sọ fún pé ibikíbi tí bá ti rí ẹ, màá lé ẹ ní because mo intend láti ruin career ẹ. Ọjọ́ náà ti délé ní báyìí. Uncle, ẹ jọ̀ọ́, ṣé rí ọmọ tó dúró sí pàkọ́ mi yìí tí mo náwó tí mo ná ìka sí, ó máa lọ fún mi ni. No, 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 a lè jọ wà lórí sẹ́ẹ̀tì. Àbúrò mi àbí tálẹ́ tó fẹ́ ṣe, no way.
Irú ọ̀rọ̀ wo ṣe máa lọ? Ẹ̀ṣẹ̀ ẹ̀yin ni producer ni àbẹ́yìn ni executive producer? Nígbà tó tẹ̀ fẹ́ kó fún àìsàn ni ó máa lọ. Ṣé máa lọ má búrò yín wálé kó wá sí ni?
Oh, insult mi nìyẹn o.
Èmi ò bújó ẹ ṣe máa ní kíkà sí máa lọ, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Oh, ṣé o rí pé ìwọ ọmọkùnrin, ṣé o rí kò mọ̀ mi? I will show you who I am. Ṣé ní àwọn tó kọ́ wọn fún yín lẹ́nu iṣẹ́ yìí, àwọn ni máa fẹjọ́ yín sùn, mo náà máa lọ ni.
Ẹ wọ́n tí wọ́n ní ẹ èmi ò láyè kán máa pe ìnẹ́sà ṣiṣẹ́ o.
Kí ló pè mí sí?
Ẹ kí tí mo pè yín báwo?
Kí ló pè mí? Kí ló pè mí sí?
Ṣé mo bá yín wí ni?
Ṣé mi gbá ní gidi tó pè mí lórúkọ yẹn?
Ẹ ṣé ẹ̀yin kí ló kẹ́mi pẹ̀lú ẹ?
Wọ́n ọmọ yìí, kí ló fún ọ? Kò sọ fún ọ̀nà mi.
Kẹ́ni mo
Kò sọ fún
PM wa ni wọ́n.
fẹ́ ni ó yà mí lẹ́nu.
ọ̀nà mi. Ó fẹ́ nà mí bíbá yìí ni. Ah no, mi ò gbà.
Àti ẹni sùúrù.
Má bẹ̀ mí, má bẹ̀ mí, má bẹ̀ mí rárá. Má jẹ́ kí n bínú sí ẹ. Wọ́n nǹkan tí máa jáde bíbá yìí lẹ́nu. Sórí àwọn tó kọ́ fún ẹ máa fẹjọ́ ẹ sùn.
Àti ẹjọ́ tó lọ, ẹ má bínú, ẹjọ́ tó lọ ṣẹ́gbọ́n, ẹjọ́ má bínú.
No, kò tiẹ̀ wá ṣe PM ló ṣẹ́ mi. Girl yìí ni, mo ní ó máa lọ fún mi ni.
Àtúnyẹ̀ PM lẹ́nu ṣe ẹ̀yìn mi tí ní kí n má bínú.
No, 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 mama, get me wrong.
Àǹtí, ẹni sùúrù, ẹni sùúrù.
Òun ṣẹ́ mi, PM náà ṣẹ́ mi, àwọn méjì ló jọ ṣẹ́ mi. Bọ́ mi ò ro ti PM títí ẹ̀ ni mò ń rò. Báyìí, àbọ̀ bá lọ̀rọ̀ PM, òun máa lọ fún mi.
Kò lè lọ. Yínká Awẹ́lẹ́wà lórúkọ ẹ̀, kò lè lọ. Ó ti ń play iṣẹ́ lọ rẹ̀, ó ti play five scenes gan, ó ti ṣe five scenes, so kò lè lọ ibi kankan.
Ta ló mọ orúkọ yàrá gẹ̀ẹ́rì? Níbo lọ́jà wo? Ta ló ní wèrè ìgbà tó wá ní continuity nǹkan?
Ẹ jẹ́ni kẹ́ máa sọ àwọn náà ti gba pásítọ̀ tó wọ́n ti jà sẹ́yìn pálí tó gba pásítọ̀.
Kò ní yẹ fún nǹkan tó sọ yẹn. Ẹ̀yin passport yẹn náà ló mọ máa gbé, kò ní dúró sórí pósítà. Yeah, orí yín burú papọ̀. Kí lẹ́ mí? Mo láwọn tó kówó iṣẹ́ ìfún yín ni máa report yín fún. Ó dàbọ̀ àwọn people yóò mọ̀ mi. Yeah, ó ṣe continuity kan, ìgbà tó bá ṣe continuity nǹkan, tó ní continuity nǹkan, kí ló kàn pẹ̀lú yẹn? Ṣé mo go? Ọmọ mi yá ṣe, á ṣe fine fine. Àǹtí mi ò mọ wá tì í. Sórí ẹ̀ burú ni. Ìwọ jẹ́ kí n gbé ẹ síwájú bẹ́ẹ̀ kò bójú mi jẹ́. Wo máa fún ìgbàjú ni, wá ṣe.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, àti ẹjọ́ mo fọlọ́run bẹ̀yìn, kò lè lọ, ẹjọ́ nítorí Ọlọ́run. Ṣé mo nǹkan tó bá dé ni?
Ah, ó tiẹ̀ tí wá dáa, no, it's good. Ó tiẹ̀ dàbí tó bá dé kò lè lọ. Is that she goes or I leave? No, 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 no. Jẹ́ àlọ́.
Àti ẹni sùúrù, ẹjọ́ tó lọ, ẹni sùúrù, ẹni sùúrù, ẹjọ́ ẹ wá, kò lè lọ, ẹjọ́ ẹ ṣàánú ayé mi.
Kí ni? Nonsense. Wọ́n yìí tún tẹnu mọ́ bí kò lè jẹ́ àlọ́.
Ní ẹni sùúrù, ẹni sùúrù, àti ẹjọ́ PM ẹ.
Ah!
Àǹtí, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ yín.
Wọ́n á pè wọ́n, wọ́n á ní kán wá ṣiṣẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti gbowó tán.
Kí ló ṣẹlẹ̀? No, you can't go, lè lọ bí kankan. Yínká,
Wọ́n bá dé location ẹ̀yìn
Better.
Yínká,
ará fẹ́ni
Better.
Ẹ ó jẹ́ fi yín kalẹ̀, wọ́n ti lọ
tí ò kẹwàá
Máa fi hàn ẹ́,
wọ́n ti lọ
wọn, wọ́n á
máa fi hàn ẹ́ bí mo ṣe jẹ́ better.
wọ́n ti lọ ní
dà wọ́n kà,
Brilliant rubbish.
alafẹ́ fi tàbúrò yín, wọ́n ti lọ alafẹ́ fi tàbúrò yín sí.
wọ́n á ṣe ìgbéraga sí wọn,
Ṣé etí inú ẹ̀ bá fi sọ pé òun máa ṣe?
Òun wò òun já tì
ọ̀pọ̀
Máa brush ẹ̀, ó máa ṣe bí báyìí.
ṣé ẹ ẹ ẹ ẹ̀yin máa búrọ̀ṣì
nínú wọn kì
Kí ni?
ẹ
í ṣe báyìí
Máa brush ẹ̀, wọ́n máa
búrọ̀ṣì ẹ
o.
sọ line by line fún
ṣé
Àmọ́ tí
wa dẹ̀ máa sọ kí ni?
ẹ wo èmi ò
Yétúndé wá ga
Continuity kò fún mi.
ọgbẹ́ni èmi ò
látàyè
Ìwọ má ṣe.
sí wàhálà.
kò yé mi.
PM, wọ́n ti lójú yín báyìí o,
Ẹ ta ni
Wàá jókòó fún mi jọ.
wọ́n lójú yín o,
She will do it.
ipe ta ni ẹ ṣé ẹ èmi ìgbà tí wọ́n dé mi bá wọn lé ni mi bá wọn lé.
ṣé àwọn kan lójú yín báyìí? Ẹ tani kí ni? Tani kí ni? Mo sọ fún yín o, mo sọ fún yín o, mo sọ fún yín.
Àǹtí ò lè sùn ní room yìí. Àǹtí ò lè sùn bíbá yìí.
Kí ló ṣe inú rúùmù yìí tí àǹtí ò lè sùn?
Kí ni kò ṣẹlẹ̀?
Ẹ ṣé kí àǹtí bá fẹ́ sùn, ẹ wò bí àbí bẹ́ẹ̀dì méjì bí a kó papọ̀ múra wọn báyìí, àbí bẹ́ẹ̀dì mẹ́ta kó papọ̀, torí àǹtí máa ń jarun pa, wọn ò lè sùn bíi.
Bẹ́ẹ̀ni gbọ́dọ̀ fẹ́ kó pé méjì kó pé mẹ́ta. Tí ọkọ ọ̀run fẹ́ wá sùn tí wọ́n mọ́jú ń bẹ̀rẹ̀. Ẹ ó ju pé ìwà tí wọ́n kọ́ lẹ́jọ́ máa sùn ni kí bẹ́ẹ̀dì fẹ̀. Ìrọ̀ ṣé bọ́ọ̀lù náà ń gbá lórí bẹ́ẹ̀dì ni. Wo èmi ò fẹ́ gbogbo wàhálà eléyìí o. Hòtẹ́ẹ̀lì ẹ̀kẹfà tá a máa mú yín dédé, àmú yín débi ẹ̀rọ àti olè sùn bẹ̀, àmú yín àti olè sùn bẹ̀. So hòtẹ́ẹ̀lì tó ń wò ìgbà tí wọ́n fẹ́ sí pàṣọ ló wá kọrin bẹ̀ tó sí. Tó ń tí òun náà sì sùn bí àìmọye tẹ́tà àti ìyá àgbà tó jẹ́ pé a ti kó àwọn artist oríṣiríṣi wa. Ṣé ká máa gbé lọ sí orí ẹ̀ta kíákíá tó máa gbé máa sùn ni?
Ah, wàláì, àánú yín àánú yóò ṣe mẹ́ra. Nígbà tẹ máa sọ ọ́sẹ̀ ní pẹ́pẹ́sẹ́, pàṣọ ló wá síbí. Kí ló kàn àǹtí pẹ̀lú pé pàṣọ ló wá síbí báyìí? Ah, ẹ wo, dábàá tètè wá bòmí tá a máa sùn fún wa, ẹ̀mí ló pa mí tó yìí.
Àánú kí ló àánú ẹ fẹ́ ṣe mí fún? Kí ló àánú ẹ wá hòtẹ́ẹ̀lì lọ fúnra yín náà. Àìwò làánú ṣe máa wó tẹ̀ lọ fúnra yín ká kó tẹ̀ bá fẹ́ sùn lọ fúnra yín.
Ẹ ilé máa wá lọ, ẹ tó bá lè ní pé ká wá lọ, kò sí problem, ṣùgbọ́n èyí iṣẹ́ yín máa break. Àti èyí ló dùn mí jù fún un. Ẹ̀mí yín pa mí.
Ìyàwó aníṣẹ́ wa máa break. Ẹni máa dáwọ́ padà. Iṣẹ́ ṣe máa break. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Hòtẹ́ẹ̀lì ẹ̀kẹfà lélẹ̀ kí ló dé kí ló lè tó yẹn? Àṣà ń lọ sílé gbogbo àwọn tí à ń gbé wá sótẹ́ yìí náà. À ń lọ sílé àwọn ẹlòmíràn àríbílẹ̀ wọ́n ṣe rí. Ẹni máa dó tẹ̀ ẹ máa sọ̀rọ̀ ayé di pé
Ẹ wo, èmi mo ráyè tí mo bá èròjọ wàhálà tí yín ẹ̀ṣẹ̀ ti gbọ́, ẹjọ́ máa wọ ẹ̀ṣẹ̀ lọ bá wọn.
sọ ma fi mílẹ̀ sọ́rí ìdúró lọ ni.
Mo ń bọ̀, máa dúró dé yìí. Ẹ tẹ́ pé ìwé náà máa kẹ́ kábàámọ̀.
Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la.
Kí ni gbogbo jágbàjàgbà yìí
Ká má torí pé àdókè téńté o, káfọ́ ní bọ̀lá wa jẹ́. Yétúndé ò ní gbéraga, ká
A ń bẹ̀ sọ̀rọ̀ láti ẹ̀kan kò fèsì. Location ló yẹ kó wà náà. Àbí?
Yínká, ìwọ ni Bọ́lá ti tó ń bá wí, kí ló ṣẹlẹ̀?
Èní ni mo mọ̀ pé àbùkù kọjọ́ orí, ọmọdé lè kàn, àgbàlagbà náà dẹ̀ lè kàn. Yétúndé Fájọbí fàbùkù kàn mí lẹ́nu. Èyí náà ṣá mọ̀ pé location ló yẹ kí n wà.
Yes.
Bí Yétúndé Fájọbí ṣe rí mi ní location báyìí, ó ní dandan dandan àfi kó lé mi kúrò. Ẹ ṣá mọ̀ pé mo sọ fún yín pé èmi àti ẹjọ́ ní little misunderstanding location kan nígbà kan rí.
Yeah, you did.
Bó ṣe rí mi báyìí, ó ní tí mi ò bá fi location yẹn sílẹ̀, ó lóun máa kúrò. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tí producer yẹn fẹ́ ṣe, kò sí nǹkan tí PM fẹ́ ṣe torí owó iyebíye tán fi pè é. Ìgbà tí mo rí pé ọ̀rọ̀ yẹn ti wá fẹ́ di ariwo láàárín producer àti Yétúndé Fájọbí, wọ́n á ní kókó jẹ́ kí n máa lọ. Mo tún wá ń ṣèlérí pé gbogbo location tóun bá ti rí mi báyìí, òun máa máa lé mi ni. Ó lóun ò ní jẹ́ kí n rọ́nà àbáyọ ní industry.
What insolence! Kí ló máa ṣàwọn star actresses yín gan pàápàá? Wọ́n ti gbàgbé pé mo wówó dé tí òkun mo rí. Agbára kó wọn Ọlọ́run ni. Mo wá wó dé tí ọ̀sà mo rí. Agbára kó wọn àṣẹ̀dá ni. Wọn ò gbọ́ gbé iṣẹ́ kọ́ la fi ń di star. Mo mọ̀ ṣe kọ́, Ọlọ́run ọba ló ń pín. Agbára kọ́ la fi ń di ìyàwó àwò.
Ẹ wò, ẹ wò, ẹ fi onígbà sílẹ̀ kó ló gba ẹ o. Sáà Yétúndé rẹ̀, ẹ jẹ́ kó lò ó bá ṣe wùn ún. Yínká ọ̀rẹ́ mi, tí wọn náà bá di star tán, ó máa ṣe jù báyìí lọ. Ó ṣùọ̀ fún mi.
Shut up! What are you saying? Èyàn treat ọ̀rẹ́ wa pẹ̀lú total disrespect and disdain. Òun sọ̀bẹ̀, òun pàlọ́ àpamọ̀ nígbà ìgbà, òun sọ̀rọ̀ nípa ìgbà. Ta ló ní ìgbà? Ta ló fúnni nígbà? Nǹkan tẹ́mi mọ̀ ni pé ìgbéraga ló ṣíwájú ìparun. She set for destruction.
Babes, fan Yétúndé ni mí. Ṣé ti gbọ́? Ọlọ́run lè ní jẹ́ kó parun. Yínká, ìwọ ni kò kún fún àdúrà. Ṣé o ti gbọ́? Kó o débi tí Yétúndé wà, tó bá possible kó jù bẹ́ẹ̀ lọ, I don't care, but you don't talk to me like that.
Bọ́látitó. Bọ́látitó, did you hear what you just said? I hate you! I hate you! You are being sentimental. That was too harsh on her. Oh God, babes, pẹ̀lú gbogbo preparation ẹ̀. You prepared so much for that. No, you know what? I believe so much in you.
I do believe too, but Yetunde, I can die for her.
God, I believe in you.
Please pick my call. God, I want to be a superstar. Daddy, please. I know you are bigger than man.
Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè jọ fi ń gun àgbọ̀n ẹ̀yìn ara.
Help me. I want to become a star.
Ẹja tí ó mọ wọn ara ẹ̀ nínú ìbò ló ń bọ́ sọ́wọ́ apẹja. Ìjímèrè ṣọ́ gígùn o, Má bàa gúnyà láàlì ni ilẹ̀ tútù kọ́ ni yọ ni gbígbẹ́ ń yọ ni dákun fẹ̀sọ̀ ṣe Yẹtúndé ò ní gbéraga ọ́ ó sọlá. Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la, ká má torí pé àdókẹ́tẹ́ ń tẹ́ o, káfọ́ ní bọ́lá wa jẹ́. Yẹtúndé ò ní gbéraga. Ẹ̀rí pé kò sẹ́ni Ọlọ́run ò lè gbé dìde o. Ẹ̀wẹ́ ni tí o fẹ́ rí nígbà kan ló wá gbọ́dọ̀ kìkì já búranda. Ta ló mọ̀ la kó wá sọ?
Yé táyé ẹ fàwọn ilé ẹ̀yìn káwé lẹ́wà, fàwọn ilé ọlẹ́ tó àlè. Yàrá ìyá máa ń gbádùn gan, máa ń fi mi gan, mi máa ń gbádùn mi ṣe máa ń ṣe. Fàwọn ilé ọlẹ́ tó àlè.
Thank you. Ẹ ṣé gan sir, mo really appreciate it. Thank you.
A máa ń gbádùn gan, ẹni sá lọ rárá, ẹni sá lọ rárá.
Níbo ló ń lọ?
Okay.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín tẹ́ ń gbọ́ mi.
Owó wà lọ́wọ́ wọn, ẹ̀yin ti mọ̀.
Ká má má ṣe gbéraga,
Ẹ fàwọn ilé ò ní jábọ́ mọ́ o, ó máa lọ sókè ní agbára Ọlọ́run, ẹni bá ní kó jábọ́, ó máa jábọ́.
ọ̀la ní ká.
Ṣé àmì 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 àmì. Ṣé gan.
Ok brother, ẹ ṣe èèyàn Pásítọ̀ Adébóyè.
Thank you.
Ó lè gbàdúrà pa.
Ẹ jẹ́ ká lọ.
But Yinka, I really thank God for your life. Do you know why? Mo rántí pé ìwọ ni òkúta táwọn ọ̀mọ̀lé kan kọ̀ sílẹ̀ ńgbà kan ló wá di pàtàkì gúnlé tó jẹ́ pé tó bá wá rí ẹ nínú fíìmù wọn ò ní rà. That is God for you. Òbírí láyé tó bá yí síbí, á yí síbí. Ó ti yí kan ènìyàn Yinka. Just be very careful.
Tí mo ní, mo máa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ ó yẹ kí n tún máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà. Tí ó bá ṣe pé ìwọ náà believe nínú mi tó fi ń support mi débi tí mo délé ni, ọkọ mi máa ń ṣàdúrà fún gbogbo ìgbà ni. Ó ṣe Ọlọ́run máa ràn ẹ́ náà lọ́wọ́.
Jẹ́ ká fi gbogbo ọpẹ́ fọ́lọ́run. Ọlọ́run ló ní gbogbo ọpẹ́ lọ́dọ̀.
Ẹ jẹ́ ká tètè máa lọ.
Ẹ jẹ́ ká fi gbogbo ọpẹ́ fún
Lànà kọ́ ló lè yọ, ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má tóbi pé àdókẹ́tẹ̀ ń tẹ́ o, ká fò ní bọ̀lá wa jẹ́. Yẹtúndé ò ní gbéraga.
Mi ò like nǹkan tẹ́ ń ṣe fún mi yìí. Ẹ pè mí sóko náà nìyẹn, mo dẹ̀ dé. Ẹ bẹ̀ mí ẹni three sins fún mi. Mi ò kí ṣe three sins. Mo dẹ̀ rọ́jú wọ́n bá yín ṣe. Kẹ́dẹ̀ fún mi lọ́wọ́ mi, kẹ́ fún mi balance mi. Ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ́wọ́. Ẹ kẹ́tọ́ ṣojú bójú ẹ̀gúsí. Mi ò like nǹkan tẹ́ ń ṣe fún mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi wọ́ owó mi jáde. Ẹ jọ̀ọ́.
Ṣadé, ṣé wọn kúrò lóko bọ́ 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 mi lọ́wọ́? Mo sọ fún ẹ pé mi ò fẹ́ wọn dé orí sẹ́. Kí ló dé gan? Ṣadé, mi ò fẹ́ gbogbo eléyìí o.
Sórí ẹ̀ burú ni. Ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Orí mi ò burú o.
Ó mọ celebrity of my caliber. Ó mọ bó ṣe address wọn.
Ẹ níbo? Ayé ìgbà kan nìyẹn ẹjọ́.
Celebrity of my caliber. Kí ló mean?
Ayé ìgbà kan ní. Ta ló mọ̀ yín mọ́ gbòòrò?
Wà á dá láyé gbà kan. Orí ẹ̀ ò pé.
Ayé ìgbà kan ní.
Ṣé o ní bó ṣe ń bá mi sọ̀rọ̀? Ṣé o ní pé ìwọ ló pè mí wá sí oko nonsense girl yìí? Ṣé o mọ̀ pé ìwọ ló pè mí wá sí oko stupid stupid girl yìí? Ìwọ tí yóò mọ yìí celebrity. Ṣé tó pé mi ò gbé mọ́tò mi wá?
Ṣé bí ₦5,000 ni àlọ́ máa fún yín?
Yéè! Yé pariwo iye tá à ń sọ. A ò ní kọ́ọ̀tì.
Èmi ò tiẹ̀ ní. Èmi ò tẹ̀ wá ní ṣíṣì. Ṣígbálágbá mi ò ní bí mo ṣe wà yìí.
Ó ṣe ní ní.
Mi ò ní ṣíṣì.
So o fẹ́ fi mí taṣẹ́ ẹ?
10 kọ́bọ̀.
O fẹ́ fi mí taṣẹ́, o dẹ̀ lówó tó fẹ́ fún mi. Ṣé mi kọ́ ló fẹ́ fi taṣẹ́ ni?
Àníkẹ́ ní Producer, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin idiot! Ah!
Ẹ̀ ń pariwo, ẹ jẹ́ ká lè ṣiṣẹ́ nulẹ̀.
Ẹ wo èèyàn ìmàlẹ̀ yín ti yín o. Ẹ wá wọlé kẹ́ lọ jókòó.
Ẹ má wọrí.
Ẹ̀yin oníṣòwò láyé yín o. Ẹ̀yin oníṣòro.
Ah, àǹtí, ẹ káàsán ma.
Báwo ni?
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàsán.
Mi pẹ̀lẹ́, my dear, mi ò rántí ojú yẹn dáadáa.
Ẹ̀yin ẹ rántí ojú yìí, Yínká Wẹ́lẹ́wà.
Yínká Wẹ́lẹ́wà, Yínká, mi ò mọ fèsì yẹn.
Ẹ rántí? Ok, ó ti yé mi. Mo mọ̀ pé ẹ rántí lóòótọ́. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ tẹ́ ń pariwo?
Ẹ wọ́n fẹ́ fún wọn ní balance ₦5,000.
Ah ah! Kí ló dé tí ẹ ní kọ́tì báyìí tẹ́ ẹ tiẹ̀ mójú tẹ́ ẹ mọ́ra? Kí ló kan náà ọ̀rọ̀ tá à ń sọ? Mi ò like ẹ o.
Ṣé ₦5,000 lásán lásán ni o? Èmi kọ́ ni mo pè wọ́n wá sóko o.
Sórí ò burú ṣá.
Àǹtí, 5,000.
Tó fi sọ̀rọ̀ yẹ.
5,000 ni. Ok, ẹ wo èló ni balance mi tó wà lọ́wọ́ yín?
50,000 ni.
50K.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi fún ọ ní 10K. Àǹtí, ẹ bá mi manage ẹ̀.
Ṣé ráyè yín lóde? Wọ́n ti ní ká bá yín hàdí 5,000.
Lẹ́nu òṣì lọ́jọ́. Àwọn èèyàn.
Ẹ jẹ́ lọ́jà rẹ, ẹ wò ó.
You're stupid.
Àmọ̀ yín mọ́ àmọ̀ yálà ìyá yín mọ́ nígboro ẹ̀yìn kẹ̀.
Wọ́n ní mọ̀ yálà ìyá ẹ.
Níbi tí Yínká wà.
Ṣé o rí bó ṣe embarrass mi? Ṣé o mọ̀ pé wọ́n ló fà á? Tọmọ yẹn fi ń dá sírú ẹjọ́ tèmi tó ń sọ̀rọ̀ tó ń mọrú balance mi tó kù. Ṣé mọ̀ bẹ́ẹ̀?
Àǹtí Yétúndé, wọ́n ti ní kán lọ mú 10,000 wá, a máa kó fún yín.
Ẹ̀gbọ́n wọn náà yẹ dárúkọ owó àbí kí ni problem ẹ̀yin gbogbo yín tẹ̀ ní kọ́ tì báyìí? Ẹ 10,000 yẹn kò tí ẹ̀ yẹ kí n gbà ná, 5,000 mi ló yẹ kí n gbà kí n gbé báyìí kí n máa lọ. Bọ́n tó gbé mo tún wá wò ó sí pé celebrity of my caliber kò yẹ kó tún bá mi lórí títì. Mo ní òkè máa fi 5,000 tiẹ̀ máa fi fún ẹ taxi driver kí n mọ̀ pé kò sówó ẹ̀ lọ́wọ́ mi. Òun ni mo ṣe máa gba 10,000 yẹn o.
Kò sí wàhálà.
Please.
Àti wípé dúró náà, mo gbọ́ nǹkan kan tí mi rò bí ó correct lẹ́ẹ̀kan.
Kí ni?
Èló ni owó tí ọmọ yẹn gbà lọ́wọ́ yín náà tó fi jẹ́ wípé ó wá ní balance 50,000?
300,000.
Èyí fún Yínká ní 50 èló?
300,000.
300,000. Kí ló dé, ẹ fẹ́ ṣòfò ni? Ṣé irú ẹ lè báwo ló ṣe fẹ́ bẹ́ẹ̀ lè ṣe fẹ́ ta irú ẹ̀mí bẹ́ẹ̀ lè kẹ́kọ̀ọ́ irú ẹ̀ fún náà? Ṣé bíbí ni màá bá yín tajà yín?
Ẹ mọ̀ pé mi gan ni mo ní kó pè yín. Kò tí ẹ̀rí ti yín rò rárá débi tó máa cast yín.
Ṣé ojú ẹ̀ ti ń tajà ni?
Láti gbà wò.
Níbi tẹ́mi wà tí kú ó gba 300. Ó kò sí pé mi mọ́ ni mo rántí ẹ̀ dáadáa.
Ẹni lè ní kọ́ ló lọ́la, ká má tó ní pé àdókè téńté o, ká fọ́ ní kọ́lá wa jẹ́.
Ṣé Yétúndé ò ti wá di ológo àná báyìí? Èmi tó jẹ́ pé gbogbo ayé máa ń wárí fún mi ni. Mo wá di igbá àkọlẹ̀ lọ́wọ́ àwọn PM àti producers. Kò sí iṣẹ́ mọ́. Lémi tó jẹ́ pé iṣẹ́ máa ń pile up jọ fún mi ni. Ah, ìwọ Ọlọ́run. Ṣé mi ò ní ránṣẹ́ pé pásítọ̀ báyìí? Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò yé mi mọ́ o.
Ìgbéraga ni gbéra ṣọlẹ̀ ẹ̀yìn èèyàn, kí náà ń pè ní ìgbéraga? Kéda máa ma forí ṣọpọ́n ni ọ́.
Ṣé ẹ ò bínú pé mo gbé yín dìde láti ọ̀dọ̀ yín wá sí ọ̀dọ̀ mi?
Ah, no, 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 kò sí ìbínú.
Torí ọ̀rọ̀ tí mo tiẹ̀ fẹ́ bá yín sọ private gan ni, tó ẹ̀ ló ṣe ní kẹ́ ẹ yọjú sí mi. Ṣé rí sà, ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọ̀tá pọ̀ fún mi gidi gan ni.
Yeah. Mm-hmm.
Especially ní ẹnu iṣẹ́ tí mò ń ṣe. Ah, àwọn èèyàn brief mi gan. Ẹ mọ̀ tí Ọlọ́run bá ti gbéyàn dìde dé level kan, ẹ mọ̀ báwọn èèyàn ṣe máa bínú yín tí Ọlọ́run bá ti gbé ṣe ẹ̀dọ́ yé yín tí wọ́n ń bínú ìyẹn mo fi tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé wàá mọ ìdí pàtàkì gangan tí mo fi pè yín? Ọ̀rọ̀ lórí iṣẹ́ mi. Daddy, iṣẹ́ yìí ò lọ déédéé mọ́. Ah, èmi tó jẹ́ wípé mo mọ iye ìgbà tí màá fi ń wà lórí set láàrin oṣù. Agbára káká ni màá fi rí iṣẹ́ ẹyọkan ṣe láàrin oṣù báyìí.
Irọ́ ni. Kí ló dé?
Ó yẹ ẹyọkan yẹn bí mi máa tún pè wọ́n pé ẹ jọ̀ọ́ ẹ pè mí níbi tó lè dé èmi tó yẹ pé táwọn èèyàn bá rí mi lórí títí wọ́n máa kọrin ni, Àǹtí Yétúndé, Àǹtí Yétúndé, wọn kí mi mọ́ sìn. Èmi máa tún máa ní ẹ̀rá ń bẹ̀ yẹn, imú náà máa fi ń dáhùn. Ṣé wọ́n rí nǹkan táwọn producer yẹn tí wọ́n ń ṣe tó tún dùn? Àwọn upcoming rádaràdà játijàti tírú àwa ìtì ẹ̀ ti wò pé kí ló fẹ́ dà, irú wọn lọ́wọ́ ń star nù fún ṣé yẹ kó jẹ́ bẹ́ẹ̀ tírú èmi dẹ̀ wà nílẹ̀. Ó yẹ yín ṣe tí pé ogun ni. Torí ẹ̀ ni mo ṣe pé yín.
Sista Yétúndé, ó dá bẹ́ẹ̀ ṣe sọ yẹn, kò sí problem, ẹ fọkàn balẹ̀.
Sá.
Àmọ́ ẹ̀yin gan fúnra yín àti rí yín tipẹ́. Èmi ní ẹ̀kọ́ Bíbélì, ìpàdé àdúrà, ìṣọ́ òru, kò sí kankan tá a tún rí yín bẹ̀ mọ́.
Òótọ́ ni, òótọ́ ni. Ṣé rí Amẹ́ríkà lẹ́yìn nígbà yẹn, Amẹ́ríkà, London, gbogbo ẹ̀ ló jẹ́ ká ráyè, ẹ má bínú.
Ṣé rí tó bá jẹ́ ń wá sáwọn ìpàdé yẹn ni, Ọlọ́run á ti máa ṣẹ́ àwọn ogun yẹn díẹ̀díẹ̀. Kò ní sí gbogbo irú ìtẹ́ ń sọ yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ jẹ́ á fọkànlé Ọlọ́run, ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ayérayé, Sista Yétúndé la fi lé yín lọ́wọ́ yìí. Olúwa gba àkóso ayé rẹ̀.
Àmín.
Ọlọ́run, ògo yín òun ló ń sọ, òun ló ń béèrè fún. Olúwa dá ògo padà fún.
Àmín Jésù.
Ẹ jẹ́rìí orúkọ yín kí ìyanu kí ó ṣẹlẹ̀.
Àmín.
A ó sì máa yìn yín. Jésù Kristi ti Násárẹ́tì ní a gbàdúrà.
Àmín Jésù.
Sista Yétúndé,
Sá.
nígbà tí mo ń gba àdúrà fún yín, á mú mi gbọ́ àwọn ohun kan, á sì ń fi àwọn ohun kan hàn mí. Pé ohun tẹ́ ń pè ní ogun yìí, Ọlọ́run ti ń fi àṣírí àwọn ohun yẹn hàn yín. Ó ti ń fi hàn yín tipẹ́. Pàápàá lójú àlá, Ọlọ́run ń fi àwọn ohun yẹn hàn yín. Ṣùgbọ́n nípa ìkíyèsára kò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ń ṣe àwọn ìkìlọ̀ kan fún yín.
Àlá.
Yes.
Àlá. Yétúndé. Yétúndé Fájọbí. Yétúndé Fájọbí. Yétúndé Fájọbí. Gbà. Kí n. Ah. Nebuchadnezzar. Goliath.
Herod, Pharaoh, Yétúndé Fájọbí. Ah! Alàgbà ẹja, ó dàbẹ̀. Mo máa ń rí, mo tiẹ̀ ti rí wọ́n mú pépà kan wá bí nǹkan kan lójú àlá yẹn. Òótọ́ ni, àmọ́ àlá yẹn ò fi taratara yé mi. Bí akẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí.
Bíi paper, not ordinary paper. Ẹ̀yin ni ìwé yẹn ń bá wí. Yes, à ń fi ìwé yẹn ṣe ìkìlọ̀ àwọn ohun kan fún yín ni.
Ìkìlọ̀ bíi ti báwo?
Thank you. Glory be to God.
Hallelujah.
À ń fi ìwé yẹn ṣe ìkìlọ̀ fún yín. Ṣé rí àwọn tí ẹ rí nínú ìwé yẹn? Àwọn tí a ń dárúkọ fún yín tẹ́ rí nínú ìwé yẹn bíi Nebukadnessari, ọba Herodu àti Fáráò ọba dé orí Gòláyàtì. Àwọn tẹ́ ń wò yẹn, àwọn tí orúkọ wọn ò lè parẹ́ mọ́ nínú Bíbélì ni wọ́n. Akíkanjú ènìyàn ni wọ́n. Ṣùgbọ́n adé ògo, adé ìyè tí Ọlọ́run ọ̀gá ògo ò bá dé sí wọn lórí, ohun kan ló ṣe adé yẹn kúrò lórí wọn.
Kí ni?
Ìgbéraga ni.
Ìgbéraga.
Yes. Ọlọ́run pàápàá sọ fún wa, ó lóun fẹ́ onínú tútù, ọlọ́kàn tútù, oníwà pẹ̀lẹ́. Tẹ́ ẹ bá wo ìwé Òwe orí 26 ẹsẹ̀ 12 ẹ̀, Bíbélì jẹ́ kó di mọ̀ fún wa wípé tá a bá rí ẹnikẹ́ni tí ó lóun gbọ́n ní ojú ara òun, òmùgọ̀ sàn jù lọ.
Ẹ bàbá wa ni ọ̀rọ̀ àwọn yẹn ṣe wá jẹ mọ́ mi, kò yé mi nǹkan tẹ́ ń sọ.
Sista Yétúndé, kí ló dé tẹ́ fi ìgbéraga wọra yín lẹ́wù?
Sá. Ṣé bẹ́ ṣe wò mí yìí mo ní ìgbéraga ni?
Ah, ó pọ̀ jù. Ó wà díẹ̀. Ìgbéraga wà ńbẹ̀.
Èmi ò mọ̀ pé ó ń ṣòbẹ̀ yẹn.
Àní ìgbéraga ara yín ó pọ̀ jù.
Èmi rò pé kéèyàn ṣe pákéjì yẹn mọ̀, kéèyàn máa fi rẹ̀ ilé mọ̀, kéèyàn tiẹ̀ òun ni mo ṣe ń ṣe.
Pákéjì lẹ́yìn pé kò ń ṣe pákéjì, ó ti wúwo jù. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí Gòláyàtì tí mò ń sọ fún yín nínú Bíbélì yẹn? Níbi tí ó ní agbára dé, jagunjagun ni. Kò sí ogun kan tó lọ láyé yìí tó borí Gòláyàtì. Ṣùgbọ́n nígbà tí ìgbéraga wọ̀ lẹ́wù, tí ìgbéraga di bárakú fún un, níṣẹ́ ló ṣubú sọ́wọ́ Dáfídì ọmọ kékeré tá àti ẹ̀ gbọ́ orúkọ rẹ̀ rí. Ẹ ṣọ́ra kí àwọn ọ̀nkọ́mi tẹ́yìn ń pè ní ọ̀nkọ́mi rádaràda yẹn kó má di bí wípé àwa gba ògo àwa gbé fún wọn.
Pásítọ̀, ṣé Ọlọ́run wá lè gbà mí báyìí? Torí ẹ̀wù tó dùn mí ju gbogbo àwọn London, Amẹ́ríkà tí mi rí lọ́mọ yẹn, wọ́n ti ẹ̀ pè mí fáwọ́ọ̀dù mọ́, gbogbo ẹ̀ ló ń dùn mí. Báwo la ṣe wá fẹ́ ṣe báyìí?
Àǹtí Yétúndé, ṣé rí Ọlọ́run kò ń wò béèyàn ṣe ń wò.
Sá.
So èrò Ọlọ́run yàtọ̀ sí ti ènìyàn. Níwọ̀n ìgbà tí wọ́n bá ti ṣe ohun kan tó lòdì sífẹ̀ẹ́ Ọlọ́run, tẹ́ni ẹ ronú pìwàdà, lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run máa tẹ́wọ́ gbà. Ọlọ́run máa gbà yín, ògo yín dẹ̀ tún máa padà dìde. Bẹ́ẹ̀ ló máa rí. Ẹ jẹ́ kí a gba àdúrà ní orúkọ Jésù.
Àmín Jésù.
Olúwa gbọ́ àdúrà wa.
Yeah, Kòfowórọlá. Sórí nígbà tí mo ra movie yìí, èmi ròyìn pé eré orí ìtàgé láti wò láti rẹ́rìn lásán ni. Láì mọ̀ pé lesson tó wà nínú ẹ̀ ó ju nǹkan tá a bá máa pè ní eré lọ. Ah, ọmọ mi, Kòfowórọlá, ọmọ mi ló jẹ́. So as a result, mi ò lè rí ọ̀nà nílẹ̀ báyìí kí n wá sọ pé ìgbẹ́ ni máa torí ẹ̀ bọ̀. Tó o bá wò ó dáadáa, tó o bá ṣàkíyèsí, wá rí i pé àwọn ìwé mímọ́ méjèèjì tá a ní ni wọ́n jẹ́ kó yé wa pé ìgbéraga ló ń ṣíwájú ìparun. Ọlọ́run tó jẹ́ ọba adẹ́dà, ọba aṣẹ̀dá, ó kórìíra ìgbéraga àti ẹnikẹ́ni tó bá ń ṣe é. Ọba àrà lọ́lọ́run o, Kòfowórọlá. Kò sí nǹkan kan ṣo nígbésí ayé tá a wà yìí tí ó nira fún Ọlọ́run láti ṣe tó rọ́bà ara ni. Ṣé ọba tó jẹ́ pé fúnra rẹ̀ báyìí á yọ ọ̀sán, á yọ kúrò nínú òru, tó bá tún wù ú nínú ọlá ẹ̀, á tún yọ òru, á tún yọ kúrò nínú ọ̀sán. Èwo làwa yóò tí ì ní rí níwọ̀nba experience tí a ti ní níwọ̀nba àgbà tá a délé ayé. Ọba tó jẹ́ pé fúnra ara ẹ̀ tó bá wù ú á gba ọlá lọ́wọ́ ẹ̀gbọ́n, á dẹ̀ gbé lé àbúrò lọ́wọ́. Ìgbà ní ẹ̀dá nì, kò sí ẹnìkan ṣo báyìí tó ní ayé lọ́wọ́. Ìgbà tiẹ̀ tí Ọlọ́run fún ẹ, ìgbà náà ló ń lò yìí.
Ń lọ, ìgbà kan ń bọ̀ ni, torí inú mi dùn inú iṣẹ́ tí wọ́n náà wà yìí. Ó ti rí i pé àwọn kan ni wọ́n ti ní àná tó jẹ́ pé ọ̀rọ̀ wọn ti di ìtàn ní èní. Irú ìtàn tó wá dà ìyẹn ni irú iṣẹ́ tí àwọn ti ṣe sílẹ̀, tó jẹ́ pé àwọn kọ̀ láti gbé aṣọ ìgbéraga wọ̀, wọ́n ṣe iṣẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe, wọ́n fi ọmọlúwàbí sí i títí di èní. A dẹ̀ ń gbọ́ bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ wọn títí di èní torúkọ wọn ò parẹ́, àtẹ̀yí tó wà láyé nínú wọn, àtẹ̀yí tí ó ti filẹ̀ ṣaṣọbora. Ah, yọ ìgbéraga kúrò nínú ìwà ẹ o. Má gbé ẹ̀wù ìgbéraga wọ̀, torí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí onígbéraga. Now, you are going to do something for me now. Sórí producer yẹn àtàwọn crew ẹ̀, wàá wá gbé fóònù yìí, wàá pè wọ́n, you apologize to them, wàá wá lọ bá wọn ṣe iṣẹ́ yẹn torí wọ́n ti sanwó ẹ̀ fún ẹ. Irrespective of ẹni tí wọ́n lè pè pé kó wá píà ẹ̀, o ní láti ro gbogbo yẹn. You do that for me. Yeah, good girl.
Your order will be executed in front of you.
Thank you very much. O ṣé dear.
Hello, producer. Èmi náà ni. Okay, ṣé ẹ ti set? No, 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 ẹ má worry. Ẹ má gba owó lọ́wọ́ ẹ̀ mọ́. I'm going to work with her. Ẹ jẹ́ kó máa bọ̀. I will join you the next 1 hour.
It's very good.
All right. Thanks.
That is very good. Ọlọ́run á túbọ̀ máa fún ẹ ṣe. Ìràwọ̀ ẹ báyìí kò ní wọ òkun ní agbára Ọlọ́run lẹ́nu iṣẹ́.
Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la.
Ẹni tó bá mi ní ọmọ pọ́n ilé ọmọ àdọ̀bálẹ̀ tì ní, kí ló ṣẹlẹ̀ báyìí?
Ṣé ìwọ wà mẹ́ta ta kíra ni? Àwọn ti kíra ni.
Àti àwọn kíra ni mọ́tò. Ṣé ìyá òye báyìí? Ṣé ìyá.
Ká má balẹ̀ já bọ́dọ̀. Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè jọ fi ń gun àgbọ̀n ẹ̀yìn ara.
Mo ní kó lọ́lẹ̀ oní àwọn sẹ́ẹ̀tù ẹ̀ ó dà pé àná máa lọ ó lọ. Continuity fún olórí pẹ̀lú yín. Ṣé mi ò ní continuity pẹ̀lú yín? Ṣé continuity tèmi ò kọ̀kọ̀ better ju continuity? No, èwo ló wà valuable jù? Continuity tèmi àbí continuity tiẹ̀? Èwo ló fẹ́ fi ta ṣẹ́? What nonsense!
Yẹtúndé ò ní gbéraga ọ́. Ó sọlá. Ẹni lànà kọ́ ló lè yọ.
Ẹ kọ́kọ́
Ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má lọ wípé àdókè tẹ̀sẹ̀ o. Káfọ́ ní ìgbọ̀lá wa jẹ́.
No, you bring the hand and let it be.
As in
Action. Kí ló dé? Kí ló fọ́ ṣì?
Káfọ́ ní ìgbọ̀lá wa jẹ́.
No, you bring the hand and let it be.
As in
Action.